Alayhi wa sallam. A kí gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá ayé àti gbogbo àwa tá à ń gbọ́ mi fi kulli rubu'il alam, ní gbogbo ibi tí ń jẹ́ ayé la ti ń kí yín pé a kú dédé àsìkò yìí. Ó dàbí pé ẹ ti rí àkọlé tí mo kọ síbẹ̀ yẹn. Kí àfáwà Muhyiddin, wa alaikum salam, Adédàmọ́lá Akínsànyà, ẹ̀pẹ̀lẹ́ ṣẹ́ẹ̀dálẹ́wà. Sheikh Saheed Adesola Fọrin, jazakumullahu khairan. Ṣọlá Ismaila, jazakumullahu khairan. Ẹ ṣé. Ahmad Jamiu Adétòkunbọ̀. Mo nídìí, mo béèrè béèrè kan síbẹ̀ yẹn, bóyá ẹ̀yin yẹn ti rí. Wa alaikum salam bin Sheikh Baye Atani alkitab. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo béèrè béèrè kan síbẹ̀ yẹn, bóyá ẹ ti rí ìbéèrè yẹn. Ẹ lọ sọ ti ṣe nǹkan tí mo ní kó ṣe. Bóyá ẹ ti rí ìbéèrè yẹn. Ìbéèrè yẹn ṣe pàtàkì. Mo fẹ́ kí àwọn oní nǹkan gangan fúnra wọn ká sọ ìtumọ̀ nǹkan wọn. Mo ti kọ ìbéèrè kan sí orí kíní bẹ̀ yẹn, ìmọ̀ bóyá ẹ ti rí i. Ọ̀ Christian nìkan ni mo ní ìdí kó fún mi lésì. Christian nìkan ṣoṣo, mi nídìí mùsùlùmí. Christian tó bá wà níbí nìkan ni kó fún mi lésì. Joseph Sunday, àwọn irú àwọn tí mò ń wá nù. Joseph, mo fẹ́ kẹ́ ẹ fún mi lésì ìbéèrè tẹ́ ẹ rí lórí kíní mi yẹn. Mo fẹ́ mọ ìtumọ̀ Christmas gangan. Kí ni ìtumọ̀ Christmas? Fẹ́ kí ẹ̀yin Kristẹni ni mo need, pastor, alàgbà, referend, ìyá àjọ, ẹ̀yin mo need bí lónìí. Mo fẹ́ kí á dáhùn ìbéèrè yìí. Kẹ́yìn gangan tẹ́ ń sọdún gan, kẹ́ ẹ sọ túmọ̀ ọdún tẹ́ ń ṣe. Kí ni ìtumọ̀ ọdún yìí gangan gan? Ẹ̀yin gangan ẹ sọ. Èyí táwa fọkàn sí pé ó jẹ́, àwa ti mọ̀ lọ́kàn ara wa. Èwo ni gangan, ṣé ìta fọkàn sí náà ni àbí kì í sóhun? Christian ni mo nídìí ń bí. Wọ́n dà kí wọ́n ti fi WhatsApp number mi kan síbẹ̀. Ẹni tó bá wù láti text mi lábẹ́lẹ̀ kó sọ ọ́ síbẹ̀. WhatsApp number kan ti wà ń bẹ̀, kó text mi lábẹ́lẹ̀. Tó bá sì wù yín, ẹ kọ síbi kọ́mẹ́ǹtì yìí náà. Mo fẹ́ kẹ́yin Christian gangan fúnra yín kẹ́ ẹ jáde. Mo fẹ́ kẹ́ ẹ sọ ìtumọ̀ Christmas gangan. Èyí tó máa dáa táwọn yẹn máa láìkì nìyẹn.
Wọ́n ti send ẹ̀ síbẹ̀, wọ́n ti send ẹ̀, ó ti wà ń bẹ̀. WhatsApp number yẹn ti wà ń bẹ̀, ó ti wà lórí kíní mi. Jamiu, send WhatsApp number yẹn síbí náà, send ẹ̀ síbí náà, send ẹ̀ sọ́dọ̀ mi bí náà, bí a kì í pè fún wọn, àbóyá àwọn èèyàn ò rí. Mo fẹ́ kí ẹ̀yin Kírísítẹ́nì kẹ́ ẹ sọ fúnra yín. WhatsApp number ti wà ń bẹ̀. Ó dà, ẹ jẹ́ kí n pe WhatsApp number yẹn fún yín níbí: 091 091 170 95844, 091 170 95844, 091 170 95844. WhatsApp number yẹn nìyẹn, 091 170 95844. Ẹ o, bẹ́ẹ̀ ni òun náà nìyẹn, 09117095844. Kí ni ìtumọ̀ Christmas tẹ̀ ń ṣe yìí? Ẹ̀yin Kírísítẹ́nì fúnra yín, ẹ sọ. Mo fẹ́ kí n wá ṣe nǹkan kan mí ju eléyìí lọ, n wá ṣe nǹkan mí ju eléyìí lọ lálẹ́ yìí. Mo ní nǹkan mi tí mo lè kí bọ̀, but mi ì fẹ́ kí bọ̀. Ẹyọ kan yìí náà mo fẹ́ ṣe. Mo fẹ́ kí Kírísítẹ́nì fúnra wọn kán wá dáhùn ìbéèrè yìí: kí ni ìtumọ̀ Christmas? Èrò táwa ní lọ́dọ̀ tiwa táwa fi ń sọ̀rọ̀ lórí ẹ̀, àwa ti mọ̀. Mo wá fẹ́ mọ̀ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọdún gan-an. Sẹ́wọ̀n kí àwa nísìn mùsùlùmí ni wá. Èmi lè sọ̀túnmọ̀ iléyá, mo lè sọ̀túnmọ̀ ọdún ìtúnu àwẹ̀. Mo fẹ́ kí ẹ̀yin tí ẹ jẹ́ Christian gangan, tẹ́ bá wà níbí lálẹ́ yìí, ẹ sọ̀túnmọ̀ Christmas fún mi. Joseph, ṣé ẹ ti rí? Ṣé Mr. Joseph, ṣé ẹ ti rí nọ́mbà yẹn? Christian nìkan náà mo rí báyìí. Joseph náà, Joseph nìkan ni mo rí báyìí. Ní tí rẹ lómi. Kódà tá a bá ṣe program yìí tán, ẹni Christian tó bá come across rẹ̀, WhatsApp number mi nù, tàbí kẹ́ comment sí orí program yìí gangan gangan gangan. Mo fẹ́ mọ̀ túmọ̀ Christmas látọ̀dọ̀ yín gangan. Sẹ́yìn pé tẹ́yìn bá sọ òun ni final, tẹ́yìn bá sọ ní final. Ẹ̀yin gangan tẹ́yìn sọdún, tẹ́ bá sọ ní final, mo fẹ́ gbọ́ tẹnu tiyín gangan. Torí wọ́n a rí gbọ́ pé wọ́n ní kódà àwọn Kírísítẹ́nì míì náà wọ́n yé ṣe, pé wọ́n dúdú pé àwọn ò ní ṣe ọdún Christmas. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ni tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ kó ẹ̀hẹ́. Joseph ti débí o. Mr. Joseph, ẹ ṣé. Mo ti rí àwọn ti pè wọlé báyìí. Mr. Joseph. Wa alaikum salam.
Láti ìlú Canada.
Láti ìlú Canada. Ẹ kálẹ́ sà.
Ṣẹ́rí Ṣe rí nǹkan tí mi fẹ́ sọ ni pé ṣe rí àwọn ṣe rí Christianity, ọmọ wa bá wa ni, kò kí ń ṣẹ̀sìn wa. Mùsùlùmí, wọ́n mú wa bá wa ni, kò kí ń ṣẹ̀sìn wa. Tá a bá wá wo humanity, bí mo ṣe wà ẹ́, Christian, mùsùlùmí ni mí, Wàsíù ni mò ń jẹ́. Ìmáàmù ni bàbá tọ̀dọ̀ tí ó ti yé.
Bẹ́ẹ̀ni.
Very religion to me is just like a politics. We have two parties in Nigeria, APC and PDP. And APD, APC and PDP. Anybody tó bá ń mú èèyàn lọ́kàn, it's just like manifesto. Anybody tó bá preach nǹkan téèyàn fẹ́ lọ́kàn, òun ni kéèyàn follow. Because majority, both Christian, Muslim, kò sẹ́ni tó kú rí tó wá dé kó yọ kéèyàn kú ní àárọ̀ nísìn, kó ti sí kí wọ́n kó wá gún nínú sàárè, kó wá sọ kó wá dé nísìn, everybody máa bù dànù ni. Tó ti yé yín, kò sẹ́ni tó kú rí tó mọ bọ́lá wọn ṣe fẹ́ ṣe ìdájọ́. Kò possible fún wa ká ṣe ẹ̀sìn kan. Tó bá jọ possible ni, Ọlọ́run á dá wa kí ó jẹ́ mùsùlùmí ní gbogbo wa máa máa ṣe. Gbogbo ẹ̀sìn náà humanity ni. Níbi báyìí, humanity ni. Àwọn white ló mú wá fún wa, bí àwọn aráàbù náà ṣe mú mùsùlùmí wá fún wa. Ìtọ́sẹ̀ fún close ibì kan ní ọ̀jẹ̀ kan lọ ní Bethlehem, wọn ò jẹ́ kán ṣe Ọ̀kan ṣe Christmas ní Bethlehem because of wàhálà tó ń ṣẹlẹ̀ ní Bethlehem.
Christmas.
Ó súnmọ́ Palestine, area Palestine ní Bethlehem wà, níbi tí wọ́n ti ń tíjà sí ṣẹlẹ̀ síbẹ̀ náà ti fẹ́ ṣe Christmas. Kò sẹ́ni ń pa nǹkan kan sórí sí nǹkan kan àrùn pa, just like ẹ̀yin náà ní ẹ lè mú ẹ lè inú yín lè dùn jọkọ̀ kẹ́ ẹ ra ẹ̀jẹ̀ nínú ilé kẹ́ ẹ pa fún ara yín náà. Just kákọ̀ hàn celebrate, ká múnú ara wa dùn náà fi ń ṣe ní Canada. Tó ti yé, àwọn náà dẹ̀ mẹ́sìn Christianity wá bá wa. Tó ti yé, so it's just like kéèyàn kan celebrate. Celebration of Christmas is just like a birthday, just like mọ̀díù nọ̀bíù tí wọ́n máa ń ṣe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Méjèèjì lèmi believe, because àbọ̀ ṣùgbọ́n náà ti tọ̀dọ̀ ti tèmi wá nínú passport mi, Wàsíù Joseph Ṣòǹdé, òun lè máa bá nu passport mi. Humanity òun ló jẹ́ ká máa ká preach. Nítorí humanity tẹ́ ń preach ni mo jẹ́ follow yín. Tó ti yé yín, ìmáàmù ní bàbá àtọ̀tọ̀ tọ̀wọ́ alábẹ́òkúta, Imam Ṣòǹdé, òun ni bàbá tèmi kó tó kú lábẹ́òkúta. So ó dẹ̀ ti ní ní pé ibi tí mo yà sí nìyẹn gbà tí mo ti wà sùn, kò ní mí lára. Tó ti yé yín, kò ní mí lára, kò sọ kí ní kò sọ pé sáà mọ̀ nǹkan tó ń sìn dájúdájú. Tó ti yé yín, ẹ yẹ ká mọ Ọlọ́run lọ́kọ̀. Tẹ́ bá wo ilé ìgbìmọ̀ aṣòfin wa, Kùránì, Báíbù, òun náà fi ń preach níbẹ̀, iná fi ń búra fún wọn sí ẹ̀ náà, wọ́n máa lọ bẹ̀ lọ́jọ́ owó wa gbé ni. Tó ti yé yín, àárín nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgbà yìí náà, ẹ preach ní humanity. Bẹ́ẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní preach humanity láti jọjọ́ nígbà tẹ́yìn náà dé London, ẹ rí bí nǹkan ṣe rí. Ẹ wo bí ìlú wa ṣe rí, ìlú tá à ń preach Islam wà ń bẹ̀, Christianity wà ń bẹ̀. Àwọn pásítọ̀ tó ń sọ̀rọ̀ yìí náà, owó tó ń sọ pé idolatry ní Christmas, owó Christmas, owó jọ owó òdìkẹ́. Jésù kan náà preach tó fi kó gbogbo ọ̀rọ̀ kan oníjọ. Jésù kan náà preach tó fi kó gbogbo ọ̀rọ̀ jọ. Ẹ ìlú tí ò ní síná, kò sómi, kò sí ìgbádùn kankan bẹ́ẹ̀. Lọ wo Saudi Arabia náà. Àwọn sí Saudi Arabia about a year ago, wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀. Dubai, kí ni wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ ìlú táwọn wá ti ń ta ti gbẹ̀sìn ta, both Christian, Muslim lájọ wà ń bẹ̀. Ẹ lọ wo Olúwa bó ṣe rí, bẹ́ẹ̀ ṣe wà ń bíbá, kò sí náà ní Nàìjíríà bó ṣe wà. Ẹ pé Ìlọrin báyìí pé ṣé náà wà lé afẹ́fẹ́, kò sí náà. Ẹ ṣe irú ìyẹn lẹ́wọ̀n máa ń sọ pé kìíní we are just, yeah, just like ṣe tó bá ti di òpin ọdún báyìí, òyìnbó iye tó bá pa lópin ọdún, wọ́n travel lọ ṣeré lọ, wọ́n lè ṣeré lọ Germany, wọ́n lè ṣeré lọ kí lórúkọ ẹ̀, wọ́n náà ń lọ fún Christmas, wọ́n kàn lọ holiday káàkiri. Ní just like ká kàn múnú ara wa dání, ká múnú ara wa dùn ní Christmas. Tó bá di iléyà náà, ká múnú ara wa dùn. Òkè jẹ́ ẹran tó ń pa nínú iléyà tó ń pa sí láti tọ́jú bàbá ìgbà tèmi ti ń pátá jẹ̀ tí ń dáwó kan tó kú tó ti kú, ṣé à ń ká sórí òòṣà kan ni? Èmi máa jẹun léyà títí máa fi kú ni, máa jẹun léyà kú ni. Ẹni nǹkan ló máa ti ń ṣe tó bá ti ń ṣe nǹkan tí ó mú àlòdì sí kìíní ẹjẹ́ náà, èèyàn ń bá wọn ṣe ní ìgbà kan fi mú ara wa dùn ni. Kò ṣe pọ́n pa kankan sí ibì kan. Ọjọ́ ìbí Jésù ni wọ́n lè ń ṣọjọ́ bí ànàbí náà, ọjọ́ bí ànàbí.
Ẹ lẹ́sà, ibi tẹ dé dúró yẹn, torí kálómi lè bá pè ibi tẹ dé dúró náà ni mo fẹ́ lò ń bẹ̀. Mo gbádùn látàrọ, mo gbádùn yín gan o.
But ibi tí mo fẹ́ lò mẹ́rin ni pé kí ni ìtumọ̀ Christmas yẹn gangan gangan gangan?
Ọjọ́ ìbí Jésù ní jẹ́ Christmas, ọjọ́ ìbí Jésù, ọjọ́ bá bí wọ́n fi ní pé nígbà ọyẹ́, nígbà tó tútù mú, òtútù mú throughout ní Canada, ní òtútù burúkú, ní UK òtútù burúkú, ní Nàìjíríà náà bá yẹ sọ pé ìlú yẹn ó hot tó, òtútù wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Alájí ẹ̀sìn làgbà, ẹ ṣe. Wọ́n ní àwọn jẹ̀mọ́ mi ibi tá a jọ ń gbé lọ́rí, wọ́n ní iná ń bẹ báyìí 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 lókè fòmọ́ o. Alájí ẹ̀sìn làgbà.
Iná kò ṣe gbogbo bí ní ọkọ̀ ń parọ́ ni, kò ṣe gbogbo bí níná wà iná ó sì Nàìjíríà. Company márùn ló lẹ́ni December yìí, company márùn ló ti kúrò ní Nàìjíríà mọ́, company márùn ńláńlá ló ti kúrò ní Nàìjíríà báyìí, márùn.
Nígbà tí ò sí
báyìí kó máa tàn wá jẹ nígbà tó sì ná. Company márùn, big company tó ń gba, ó ń gba over 3,000, over 7,000 èèyàn ló ti ló, 700,000 èèyàn ló ti kú pz ti kúrò Nàìjíríà. Ẹ bá yẹ kó máa tàn wá jẹ. Ẹ̀yin náà wà níbẹ̀ yẹn jọ́ múná lọ. Gbogbo olú kò sí ná lábẹ́òkúta báyìí. Ẹ tó bá jẹ́ ọmọ Abẹ́òkúta kan pè báyìí, kò sí ná, kò sómi, ọ̀nà ò dá. Kò sí security. Ṣé bí bíbá ṣe tá a ṣe ń sáwá nì? Ẹ jẹ́ ká máa ẹ̀sìn iná lẹ́dẹ̀ fi ń búra fún wọn. Ẹ̀yẹ Bible náà máa gbé kalẹ̀, "Are you a Christian? Are you a Muslim?" Náà máa fi búra fún wọn. 3 years náà máa kó lọ síbẹ̀, wọn máa lọ jó wa gbé. It's time láti parapọ̀, both Christian and Muslim, láti máa sọ fún àwọn olórí wa. Ẹ ti jáde, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ń sọ̀rọ̀ níjẹ lánàá wípé ṣe bá rí gbogbo òbí yìí, ẹ ṣe dáadáa. Wọ́n gbọ́ wọn fọ́ lóyún náà.
Allahu Akbar.
Báyọ̀ ló máa parọ́ tó wá jẹ.
Ẹ ṣe sá. Nǹkan táyìn mọ Christian, nǹkan tó ń ṣe sí ó náà ni pé wọ́n ń ṣe ọjọ́ ìbí Jésù, torí pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti lọ níbi ọ̀rọ̀ Christmas yìí. So mo fẹ́ kẹ́ ẹ mọ comment ni, kí ni ìtumọ̀ Christmas? Àwọn bàbá wa tí wọ́n pè nísìn, so Engineer Joseph Sonde, Abdulwasi Sonde, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Wọ́n ní ọjọ́ ìbí Jésù ni táwọn mọ̀ sí, but wọ́n sọ fún wa pé àwọn Christian kan, wọn kì í ṣe Christmas. Wọ́n láwọn Christian kan wà tí wọn kì í ṣe Christmas rárá. So kí ló mú wọn kọ́ọ́lẹ̀ tí wọ́n fi ṣe é? Kí ló mú wọn kọ́ọ́lẹ̀ tí wọ́n fi ṣe é? So ètí interfere discourse ní alẹ́ yìí nìyẹn. Àwọn alájì wa, Engineer Joseph Sonde, wọ́n ti contribute títí wọn. Kí ni ìtumọ̀ Christmas? Torí pé mùsùlùmí làwà, èyí táwa fọkàn sí náà ni pé ó jẹ́ ọjọ́ ìbí Ànábì Ìsá, ó jẹ́ ọjọ́ ìbí Ànábì Ìsá làwa fi support ẹ̀ pé wọ́n ń sọjọ́ ìbí ọjọ́ tí wọ́n bí ànábì wọn ni. Tí wọ́n bá sì ṣe oúnjẹ nírú ọjọ́ yẹn, a lè jẹ, nítorí pé ṣẹ̀ríà sọ pé a lè jẹ oúnjẹ àwọn Christian, àwọn Nasara àti Yehudi, pé a lè jẹ oúnjẹ wọn. Alukurani gan ló sọ bẹ́ẹ̀ pọ̀nyánpọ̀nyán báyìí, àdìsí sì sọ bẹ́ẹ̀ pọ̀nyánpọ̀nyán báyìí. Ṣùgbọ́n fanfa wa ń wá lórí ọ̀rọ̀ ọdún yẹn pé kì í ṣe ọdún ọjọ́ ìbí Jésù ni Christian jẹ́, pé kódà àwọn tó jẹ́ Christian míì, àwọn gan yìí ṣe, wọ́n láwọn ò ní ṣe, tó pé kì í ṣe ọjọ́ ìbí Jésù làwọn gbà á sí. So èyí tó sì dá náà ni kí èèyàn máa tọ òdodo lọ. Tí èèyàn bá fẹ́ jẹ́ pé ó fẹ́ jẹ́ èèyàn Ọlọ́run, òdodo ló yẹ kí èèyàn tọ̀ lọ, kí èèyàn mọ òdodo nínú ọ̀rọ̀. Báwa ṣe mọ̀ ọ́n sí ni pé ọdún bíbí Ànábì Ìsá, táwa náà sì gbà lánàbì wa, aleyhi salatu wassalam. So òun làwa ka Christmas yẹn sí, táwa kan fi ń sọ̀rọ̀ lórí ẹ̀ láti jò ní. Ṣùgbọ́n ọ̀rọ̀ wa ń lọ lórí ẹ̀, à ń gbọ́ lẹ́nu àwọn àfáà wa kan tó ń sọ fún wa pé kìí ṣe ọdún míládì, kìí ṣe ọdún bíbí Jésù ní Christmas jẹ́ o, pé ó láwọn tán gbé wá. Wọ́n ní kìí ṣe ọdún bíbí rẹ̀ ló jẹ́.
Mo wá fi wá lónìí yìí, Christian nìkan ni mo fẹ́ bá sọ̀rọ̀, àwọn ni mo fẹ́ bí ní béèrè yìí, àwọn náà lè dá mi lóhùn, torí àwọn náà ni wọ́n sàn sọdún. Hello.
Hello.
Hello sir.
Salam alaikum.
Wa alaikum salam sir.
Ẹ rà o.
Ẹ lẹ́ sir.
Ìyá ìgbà kalẹ̀. Bí ẹ kú òwú alẹ́ làwọn wà ní.
Ọlọ́run jẹ́ kárí.
Amẹ́ríkà ni èmi ti ń pè.
Amẹ́ríkà lè ti ń pè sir.
Ẹ̀hẹ́n, ṣe rí ọjọ́ ìbí Jésù ni wọ́n celebrate, òun ló jẹ́ Christmas. Ṣé wá rí ọjọ́ ìbí Jésù òun lọ celebrate, wọn ní Christmas.
Ọjọ́
Àmọ́ wo bá gan wọn ò mọ déètì yẹn gangan. Àwọn ẹlòmíì àríyànjiyàn wà lórí ọjọ́ yẹn gan. Nǹkan tó lọ́jọ́ tó bí Jésù gangan. Ibi tó bí Jésù sí náà, ó dàbí ìlú òyìnbó ni. Tí snow máa ń jáde, wọ́n máa fẹ́ pé white Christmas. Wọ́n fi àlàyé sọ pé tó bá ka story yẹn gan, táwọn gan bá ka táǹ tó bí Ànábì Ìsá gan, òun ṣe táìmù ní òtútù. So àwọn Rome, wọn ni wọ́n mú ọjọ́ èmi. But àwọn táwọn láfíríkà, táwọn àbí àwọn Nàìjíríà wa, a máa fẹ́ pé ẹ kájọṣepọ̀, kájọṣepọ̀, kájọṣepọ̀. Ṣùgbọ́n Amẹ́ríkà làwa ń gbé yìí, ní tèmi ń gbé yìí sìn, kò jìnnà sí táwọn Júù ń gbé. Tó Christmas kẹ́yìn ń ṣe yìí, àwọn Júù ò ní ṣe. They don't do it. Àní tí kò ń ṣe pọ́ọ̀sì. Àwọn tèmi bí síbí, mùsùlùmí ni wọ́n. Tí bá bèèrè lọ́wọ́ ọmọ mi tó kéré jù pé ṣe máa, ó máa sọ fún ẹ̀ pé we don't celebrate Christmas, ó máa sọ fún yín. Wọ́n bí nìyẹn kò jẹ́ kó sí wàhálà, kò jẹ́ kó sí jà, ọ̀rọ̀ ìfẹ́ ọ̀tọ̀. Wọn ò ní ṣe. Àwọn Russia, Christmas wọn ọmọ bí ọ̀dì 7 lọ́pẹ̀, January 7 ní tiwọn. Àwọn China, wọn náà kì í ṣe. Ẹ̀kọ́ ẹ ṣèbá ìbí London, ẹ bèèrè lọ́wọ́ àwọn tó wà àtẹjọ wà London, kọ́ ní kẹ́ lọ sí Chinese restaurant, kẹ́ sọ fún Chinese yẹn, kẹ́ sọ fún pé ṣó máa ń celebrate Christmas, kẹ́ bí lọ́wọ́ ẹ̀. Ìbí China ní òyìnbó ní ẹ̀sìn tiwọn, ìbọn ní nǹkan táwọn ń ṣe. Ẹbí China yẹn pé ṣó ń celebrate Christmas. Ẹbí wọn, they will never do it. So wọ́n kí àjọ máa sọ pé kèé ṣé báwọn ń ṣe, okay, everybody ń sìn abẹ́jẹ Christmas ń sìn, ṣèbí a ní kalẹ̀ báwọn jẹun ni. Wọ́n bá ti fẹ́ ṣe Ọ̀ṣun Òṣogbo, wá àtàṣe wá ń sá sẹ́yìn fún yẹn.
Ẹ ṣé kí n fèsì?
Sáré láti sá sẹ́yìn fún yẹn, ká bá wọn náà jẹ, ká bá wọn ṣọdún Ọ̀ṣun Òṣogbo, ká bá wọn jẹun yẹn.
Ẹ jẹ́ n fèsì bí yẹn sà, ẹ jẹ́ n fèsì bí yẹn sà. Tíra ta tíra ni à ń tẹ̀lé. Anabi Isa ó ní tíra lọ́dọ̀ Ọlọ́run, Musa ó ní tíra lọ́dọ̀ Ọlọ́run, Anabi Muhammad sọsọlám ó ní tíra lọ́dọ̀ Ọlọ́run, Anabi Ibrahim ó ní tíra lọ́dọ̀ Ọlọ́run. Nínú tíra tiwa, wọ́n là lè jẹun àwọn Kírísítẹ́nì, wọ́n là lè jẹun wọn. Àwọn Ọlọ́sùn Òṣogbo, sorry to say, àwọn ò ní tíra kankan, Ọlọ́run ò sì tọ́ka wa fún wọn, kò sọ́ka wọn fún wa, àmọ́ tọ́ka àwọn Kírísítẹ́nì fún wa wípé a lè jẹun wọn. So tí
Ẹ bọ̀, ṣé wọ́n ṣàlàyé oúnjẹ tó ní ká jẹ ni?
Ẹ n ò ṣàlàyé ẹ̀ síbẹ̀ ju pé a lè jẹ oúnjẹ wọn, iná wì wọ́n là lè jẹ oúnjẹ wọn.
Ẹ ṣé gbogbo oúnjẹ wọn náà ló la lè jẹ ni?
Oúnjẹ ló jẹ ń jẹ.
Wọ́n àfà kan ṣe kíní pé wọ́n ní àwọn lè jẹ Christmas, bọ̀ tó bá ń ṣe kó mu, a lè lọ, a lè bá wọn jẹ, a lè bá wọn jẹ gbogbo ẹ̀.
Ẹ máa gbọ́ sà, ẹ bi wọ́n pé ibo náà ti sọ̀rọ̀ kó mọ́nú Kùránì. Oúnjẹ ló ń jẹ ń jẹ, oúnjẹ ni wọ́n wí nu Kùránì. Wọ́n sọ pé a lè jẹ oúnjẹ, a lè jẹ oúnjẹ ìkómọ o, àmọ́ a lè jẹ oúnjẹ ti Christmas o. Ọjọ́ bí làwa ka Christmas ṣẹlẹ̀ mi lónìí. Èmi wàá dájọ́, mo wá béèrè ọ̀rọ̀ ni, mo wá béèrè ọ̀rọ̀ ni, mo wá béèrè pé kí ni Kí ni Christmas gangan gan, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ Christian?
Mo ń gbọ́ yín sà.
Sáà kí mùsùlùmí lẹ́yìn, ẹ̀yin ò lè sọ̀rọ̀.
Mo lo láìkí kù béèrè tẹ́ ń béèrè yẹn náà. So Bóyá àyà tún tí ọba tún ní bá sọ̀rọ̀ lókè, àyà tún mọ owó ibi tí wọ́n tún fẹ́ tí wọ́n fẹ́ yí ìdájọ́ yẹn lọ.
Mo fẹ́ mọ̀.
Ó dáadáa fún yín.
Bẹ́ẹ̀ nítorí
Mo láìkí béèrè tẹ́ ń béèrè yẹn náà.
Torí pé ọ̀rọ̀ yìí, àwọn àfáà wa kan wà tó pé àwọn náà sọ pé àwọn ò sọ yìí pé a lè jẹ oúnjẹ Christian, but but èyí tá ń jẹ lọ́wọ́, èyí tó ń jẹ lọ́wọ́ yìí pé kì í ṣe ọdún Jésù ni wọ́n, ọdún bíbí Isa náà ń ṣe, pé kì í ṣe ọdún bíbí Ànábì Isa ni wọ́n ń ṣe, pé ọdún bíbí Ànábì Isa òun làwa rò pé wọ́n ń ṣe táwa fi ní a lè jẹun wọn.
Nǹkan tí ọba Christian, yeah, Pé nǹkan pé nǹkan míì lọ ń ṣe.
Àmọ́ kì í Náà ń ṣe.
Tọ̀ mo wá ní ó dà, ẹja béèrè lọ́wọ́ àwọn Kírísítẹ́nì gan fúnra wọn pé irú ọdún wo lẹ́ ń ṣe?
Kọ́ wá ṣàlàyé.
Ṣẹ̀gẹ́sẹ̀ pé ẹ̀yin nísìn Ẹ̀hẹ̀n, irú ẹ̀yin lèmi náà, èmi àti yín, a lè sọ bí iléyà ṣe bẹ̀rẹ̀.
Ó better. Bẹ́ẹ̀ náà.
Ẹ̀yin lè sọ̀rọ̀ iléyà tó pé mùsùlùmí ni yín.
A ní story yẹn.
Ẹ wo irú ọmọ mi sì tẹ́ sọ pé àwọn ọmọ yín nísìn pé wọ́n sọ fún yín pàyàpàyà ni pé àwọn ò celebrate Christmas ní tàwọn torí pé mùsùlùmí ni wọ́n.
Owó èmi gangan fúnra mi yìí nítorí mo kàn ní ìjẹta. Ó yẹ sọ fún mi pé, "Ah, are you celebrating Christmas?" Mo ní, "No, I'm a Muslim." Kò ní kankan ṣe pẹ̀lú wa. Ó dẹ̀ lọ́ lọ ẹ̀mí náà lọ́ lọ tèmi. Kò ní kankan ṣe. Ṣé mo
Ṣé àwọn pé mùsùlùmí lẹ́yìn?
Dáadáa ni.
Mùsùlùmí lẹ́yìn, ẹ̀yin ò lè dá sí i. Kírísítẹ́nì ni ẹ bá ń pè pé ẹ pè ọ̀rẹ́ yín kan pé tó yá ó dá sí ọ̀rọ̀ yìí, kí ni ìtumọ̀ Christmas tẹ́ ń ṣe?
Tó jẹ́ pásítọ̀.
Ẹ tó jẹ́ pásítọ̀, ẹ ṣeun, Ọlọ́run jẹ́ àárín gbẹ́sà.
Ó làgé pọ̀ díẹ̀ lóòótọ́, ìyá rí.
Torí Alukurani gbé wá pé Alukurani sọ pé a lè jẹun wọn, kò possible ká lọ jẹun àwọn ọlọ́sùn nítorí pé Alukurani ò tọ́ka wa fún wọn, kò tọ́ka wọn fún wa, àmọ́ ó tọ́ka àwọn Kírísítẹ́nì fún wa. So irú oúnjẹ wo láwa jẹ? Alukurani ò sọ, ó lá jẹun wọn, ó lá lè jẹun wọn.
Bẹ́ẹ̀ ni ná, èmi tiẹ̀ láìkẹ̀ ẹ̀yin náà, ẹ̀yin òótọ́ lẹ̀yin fẹ́ tó ẹ̀ lẹ́ máa ń sọ pé tẹ bá rò òótọ́ ẹ̀ tẹ̀lé.
Èmi ó tẹ̀lé.
Nǹkan tẹ̀lé ń ṣe náà, olóòótọ́ ni yín.
Tí n bá tẹ̀lé, tí n bá róòtọ́, máa tẹ̀lé. Kò ní mi la láti padà kó nbí tí n bá ń ṣe, tí n bá ti sọ fún mi pé òótọ́ rè, tí mo sì rí pé òótọ́ ni lóòótọ́, ah, ń tẹ̀lé òótọ́ o. Ibi òótọ́ Ọlọ́run wà. Kò sí Ọlọ́run níbi nǹkan rújú àbí irọ́. Ẹ tó bá yẹ pé ó bá fẹ́ pé.
Gbà ń bẹ̀ because tí wọ́n bá lọ ṣe àwọn èèyàn lọ́nà púpọ̀, àdáwọ̀ fìdí kìíní yẹn máa wà lórí èèyàn tó wá ìjọba fẹ́ takú kí èèyàn kó bá wó tó tọ́kànlá nígbà lè mi mo ṣe research mi dé o. Lọ́mọ bí yóò sí lójú ọ̀nà ọ̀gbọ́n, èèyàn tó lè gbá ládá lórí ẹ̀.
So torí ẹ̀ mo fi ní mo nídìí Christian kan wá, mo fẹ́ gbọ́. Kódà tá a bá rí tuntun lálẹ́ yìí, á tún ṣe ń jọ mi kí àwọn Christian, àwọn kan wà tó ń tọ́ka fún mi pé àwọn Christian yẹn tán láwọn àwọn yìí ṣe kí ló kọ rẹ̀.
Àwọn Jehovah Witness ló ń ṣe náà ṣe láti ẹ̀ ó sọ pàlànà bá àwọn ń ṣe láti lẹ̀.
Ń wá Jehovah kan nísìn.
Christian ẹ̀ ni wọ́n.
Ń ní kí Jehovah kan náà wọlé. Jehovah, ó yá, sọ fún wa kí ló ṣẹlẹ̀ tó tẹ̀yìn ibi sí Christmas, ṣé kìí sọdún Jésù ni? Ẹ ṣeun sà, salamu aleykum sà.
Salamu alaikum.
Wa aleykum salam.
Mo like program tí ẹ̀ ń ṣe, mo like ẹ̀ gan. Pé ẹ wà sentimental.
Ok sà.
Christian ní kẹjẹ kó pè wọlé.
Bẹ́ẹ̀ni.
Níbi táwọn náà wà yẹn ní Amẹ́ríkà tó wà yẹn, wọ́n celebrate Christmas. Ẹ̀yìn níjọ́ tó wà ní àgbáyé pọ̀ gan. Níbi báyìí, àwọn kí lorúkọ ẹ̀ náà celebrate tí wọ́n ń pè wọ́n ní Sikh, àwọn Indian, main àwọn ṣe ti tiwọn. Tó ti yé yín? Religion tó wà ní throughout the world, mẹ́ta péré la recommend ní Nàìjíríà. Yorùbá, Mùsùlùmí, Kristẹni àti àwọn oníṣẹ̀ṣe, òun ni mẹ́ta. Religion tó wà lágbàáyé pọ̀ gan. Tó ti yé yín? Religion tó wà lágbàáyé pọ̀ gan. Mo láì bẹ́ẹ̀ ṣe wà sentiment yẹn torí gbogbo nǹkan tí màá yẹn nítorí ó jẹ́ mùsùlùmí ni taná máa ní kóró a ní politics ní religion, either you do PDP or APC. So ẹni tó bá ní manifesto tó dáa ló máa gbèrò sọ́kọ̀. Oníkálukú ń fa ìfúta ìrànwọ́ nù títí ẹni.
Bẹ́yìn ṣe rò àwọn ò ká sí àwa mùsùlùmí, àwọn ò gba ẹ̀sìn sí bí politics o. Inna dina indala il Islam, inna dina indala il Islam. Samuel John, what ma n tá n sọ kọ́ ló ń sọ bí yìí. What is your problem with Christmas? You have your only religion. Always wahala wahala for us to pray for Nigeria for peace. Ó ga o. Ọ̀dà Ọlọ́run ó ṣàánú wa. Níta ní o sọ kọ́ ló ń sọ. Níta ní o sọ kọ́ ló ẹni yẹn ò kò tẹ̀lé wa nínú tá à ń ṣe é tẹ̀lé ni. Kò bá tẹ̀lé wa ni kò bá má sọ báwọn. So tí a bá rí Christian tó lè yànnà náà fún wa, àwa máa gbé jáde fún un. Kódà tó bá tẹ̀ bá lè sọ lórí kíní báyìí, ẹ text mi kémi ọ sọ, because n táwa mọ̀ sí òun ni pé wọ́n ń celebrate bíbí Anabi Isa, Jesus Christ, tó jẹ́ kan nínú àwọn ànábì wa táwa náà gbà fún, so tó wá before kánábì tó dé. So èyí tí àwa mọ̀ sínú, ṣùgbọ́n àwọn àfáà wa kan wá ń sọ fún wa pé kò rí bẹ́ẹ̀, pé n táwa mọ̀ sínú àmọ́ nǹkan tá ń ṣe nìyí.
Mo ti gba àwọn nǹkan kan sọ́wọ́ tí wọ́n send sí mi, bọ̀ mo á wò pé ẹnu oníkàn láti gbọ́ pọ̀n báwọn Yorùbá ṣe máa ń sọ. Ẹni tó lọ́rọ̀ gangan fúnra ẹ̀ ló lè sọ pé nǹkan tá à ń ṣe rèé o. Lápèjúwe nísìnyí kan bí èmi náà pé kí ni ìtumọ̀ iléyá. Kọ́ra bẹ́ẹ̀ jí mi lójú oorun, màá máa dálẹ̀ nísìnyí gbàràgbàrà gbàràgbàrà ni nísìn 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 tí mo dálẹ̀, oríṣiríṣi ẹ̀rí ni mo mú wá fún un tẹ́sì ti rí i pé á òótọ́ ni. Èyí tí yẹn bá ń ṣe, èèyàn gbọ́dọ̀ mọ̀ pa ẹ̀. Hello, hello, hello.
Hello, salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh sir.
Hafizakumullah wa ra'akum.
Àmín, hayyakumullah.
Ahsana Allahu ilaykum.
Àmín sir, àmín sir.
Kallala Allahu majhudatikum bitaji an-najahi wal falah.
Àmín, hayyakumullah al-karim.
Atamanna min Allahi lakum sa'ada fi darain.
Àmín, àmín.
Ana talibukum.
Afwan.
Ọmọ kẹwì la jẹ́, àlùfáà wa àgbà. Ọmọ kẹwì la jẹ́.
Masaratan.
Adẹ ń tàbá yín.
Alhamdulillah.
A sì ń jẹ̀ràn, à ń jẹ̀ràn kí Ọlọ́run kó bá ní lọ́rẹ̀ mi yín lérí dáadáa.
Àmín sir, àmín sir.
À ń jẹ̀ràn kọ́lọ́run kó bá ní lọ́rẹ̀ mi yín lérí dáadáa.
Àmín sir, àmín sir.
Ẹni tí ó bá mọ iyì iṣẹ́ kì í bọ́lọ́run kí ni yóò kù láyé o.
Allahu akbar.
Gbogbo ohun tí wọ́n ń pè ní àlámọ̀rí ẹ̀sìn, kò sẹ́ni tó sọ pé ojú òun tó gbogbo rẹ̀ tán.
Allahu akbar.
Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní gbogbo ẹni bá ṣe ìgbìyànjú, wọ́n ní wọ́n ṣe lẹ́san ìgbìyànjú, kódà kó má ṣe déédéé.
Allahu akbar.
Ẹni bá wá ṣe ìgbìyànjú tó ṣe déédéé, wọ́n lẹ́san tiẹ̀ di méjì, yóò gbẹ̀san ijtihad, yóò tún gbẹ̀san sawab. Ẹgbẹ́ Ọlọ́run jà rí pé àfa wa gbà.
Hayyakumullah sir.
Àwọn ọ̀rọ̀ kan wà tó yá sí pé hatta qiyami sa'a la budda an yakuna alayhi ikhtilafatil ulama.
Ayya Allah Allah.
Madama annahu laysa min asasi ad-din.
Aywa.
Wallahi summa billah la yakunu al-i'timad ala al-hukm bishakli ma laysa fi asasi ad-din.
Aywa. Aywa.
Ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ pilẹ̀ ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni. Aywa.
Àtẹni tó jẹ́, àtẹni tí kò jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àjọ ń kí àsùbá náà ni.
Bẹ́ẹ̀ni.
Àtẹni tó jẹ́, àtẹni tí ò jẹ́, bó bá dé ní Ramadan àjọ gbààwẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Àtẹni tó jẹ́, àtẹni tí ò jẹ́, àjọ lọ sí hajj náà ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ìṣe pé bóyá ẹ̀yà àlùfáà wa ń sọ pé ká mọ́ kírun rákà méjì méjì mọ́, pé ká mọ́ kí mẹ́rin.
Allahu akbar.
Ìkhtilafáàtì ni.
Bẹ́ẹ̀ni.
Kò tó nǹkan máa yọ ìdá àdá àti ọkọ̀ kò ń kódà àwa là ń gbé lọ síbi tá à ń gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Kódà ká ara àwọn Kìrìsìtẹ́nì tí àwọn náà ń sọ pé kò sínú ọdún Jésù àwọn. Ìyẹn fi hàn wípé ẹnu ò kò lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ́nu ò sì kò lé lórí, ibi tẹ́mi bá dúró sí èmi dúró síbẹ̀, ibi tẹ́lómìíràn bá dúró sí ó dúró síbẹ̀. Kò yẹ kó fa wàhálà, kò yẹ kó fa wàhálà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá ríṣẹ́ yín àná, tí ò bá kí yín, àánú la, ẹ má ka ọ̀rọ̀ wọn sí lérí tẹ̀ ń sọ lọ́wọ́ yìí o.
Hayyakumullah.
Akthariyatuhum innahum la yuqaddiruna juhdakum.
Alhamdulillah. Hayyakumullah.
Wala yuthni alaykum fi hali thana.
Taban.
ولماذا تهتم بكلامهم في هذا الحال؟
Taban.
Ó yẹ ká ti mọ̀ wípé ihun táwọn ọmọ ẹ̀ṣẹ̀ náà ti fẹ́ ṣe yìí, inú wọn dùn pé títí wọ́n fíìdì ikhtilafat, inú wọn ti dùn báwọn. So nígbà tẹ́ dúró sórí fíìdì ijtihad, tẹ́ dúró sórí fíìdì tó já sí pé àfi kéèyàn ó ní àkídà tó ń sahiha.
Bẹ́ẹ̀ni.
Àkídà ò ní gbóná lọ́rí sí mọ́sáàsì bí. Àkídà yẹn jú ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ sùn kankan mára tẹ́ fi sí mọ́sáàsì ọ̀hún.
Allahu akbar.
Àmọ́ rí kẹ́ mọ́ tẹ epo sórí nǹkan kan tẹ́ fi sí i.
Wallahi.
A'anakumullah.
Marhaba.
Ẹni tí ò jẹ Christmas food tá à ń sọ yìí, ẹni tí ò jẹ.
Bẹ́ẹ̀ni.
Kò lè ṣe ìpín kan nínú ìgbìyànjú tẹ̀yìn àlùfáà wa ṣe.
Allahu Akbar.
Èyí ṣẹ́rí èyí tó gbé kàn fẹ́ ṣe tààní kan, òun náà ni pé awalan uqaddiru juhdakum wa thaniyan inni atamanna min Allahi lakum at-tawfiq was-sadad.
Àmín.
Ṣé ọ̀rọ̀ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yánu kùlà, èmi jẹ Christmas food, èmi jẹ.
Hayyakumullah.
Ìdí tí èmi ò dẹ̀ kí fi ń jẹ ni wípé ní tí wọ́n fi tì sí lọ́dọ̀ àwọn fi tì sí wípé ọmọ Ọlọ́run làwọn ń ṣe birthday rẹ̀. Allah sì yanjú rẹ̀ fún wa, Ọlọ́run lòun ò bímọ. So gbogbo tẹ bá ti wá gbé lérí ohun tí Ọlọ́run ti ṣe lọ́fíù rẹ̀, ẹ̀tọ́ wa a lè mọ̀ súnmọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé bíi tẹni tá a ti máa ń jẹ oúnjẹ ara wa tẹ́lẹ̀ ní Sheikh?
Àti pé mímbàbìlì muamala tiẹ̀ ní sọ pé ọ̀rọ̀ dínú ọ̀tọ̀, ọ̀rọ̀ dínú ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ muamala ọ̀tọ̀.
Hayyakumullah.
Muamala ní ọ̀rọ̀ jíjẹ oúnjẹ wọn àti ọ̀rọ̀ ẹnì àfa kan wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní pé lámúyẹ ẹ̀rí wà lámúyú ládì. Mo ní sábàbù nùsùlì àyà yẹn ọ̀tọ̀ ni, sábàbù nùsùlì suratul Ikhlas ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Kìí ṣọ̀rọ̀ Ànábì Ìsá.
Ọ̀tọ̀ ni. Ibi tọ́lọ̀ ti ní á jẹun wọn, muamala ni, ìbára ẹni lò pọ̀ dáadáa. Bábù sẹ́yìn pé tí ẹ bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, a lè fọ̀rọ̀ ẹ̀sìn ṣeré, bó tó wá débi pé ẹja ṣò síra wa pé a dá síra wa.
Bóò la ṣe fẹ́ bára wa lò.
Bára wa lò, òun ni à ń sọ̀rọ̀ lórí rẹ̀. Àyàkùnmọ́lá, ẹ máa sọ.
Ahsanallahu ilaykum.
Ẹ sà, ẹ̀yin gbọ́ lẹ́nu yín sà.
Ahsanallahu ilaykum. Ahsanallahu ilaykum.
Eléyìí tí mo ti ṣe yìí náà, èyí tí mo ṣe yìí náà, mo kàn fẹ́ jẹ́ káwọn Kírísítẹ́nì fúnra wọn ká sọ fúnra wọn.
Káwọn náà dá sí i.
Kó má já wà là ń kàn gbìjà wọn. Ká gbọ́ lẹ́nu Kírísítẹ́nì pé Kírísítẹ́nì, ọdún kí lẹ̀ ń ṣe? Torí ìwọ̀n ń jọ pé àwa tí à ń sọ̀rọ̀ yìí pé kí ló kan tiwa sábà ń bá wọn lọ ṣọ́ọ̀ṣì ni tàbí ń sọ pé bákan sí bákan dà ìta ibi táwa gbọ́ yé sí pé tí wọ́n ń ṣe rèé, òun làwa fi ń sọ̀rọ̀. Ọ̀dà ẹ̀yin Kírísítẹ́nì, kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin náà sọ ká gbọ́.
Ẹ̀yin náà yẹ ká gbọ́n tẹ̀ ń ṣe.
Ní tí mo torí ẹ̀ ṣe prógámù yìí nù.
Àyẹ̀kùn.
Káwọn náà nísìnyí.
Èmi tiẹ̀ fẹ́ inú mi dùn pé mo ráyè pè é afáwa lónìí, inú mi dùn púpọ̀.
Àánàkúmọ̀lá.
So mo dẹ̀ ó ti wà, mo ti jẹ gbèsè kí fún àṣeyọrí, mo ti jẹ tipẹ́, ṣùgbọ́n ọmọ kéwò yìí mọ bí ṣe máa ń dájú kọ àfáà nígbà míì náà.
Asafula, asafula, ayakumula.
So mo kí ẹ̀yin àfáà púpọ̀, èmi kí èmi kí kódà kẹ́nu owó má kù lérí ọ̀rọ̀ kan kò ní kí n dijú síbi tí Ọlọ́run ti ní kẹ́ ẹ ti ṣàṣeyọrí, èmi dijú síbẹ̀ o.
Ayakumula. Àánàkúmọ̀lá, shukran lakum.
A ní dijú síbẹ̀.
Àánàkúmọ̀lá.
Ọlọ́run sì jẹ́ kẹ́mi yóò gùn fún wa lórí dáadáa.
Amisa. Amisa, ayakumula.
Ọlọ́run ní kánjú parí fún wa.
Amina, amisa.
Ọ̀làlá ìlàhà ọmọ àwọn àlùfáà wa níwò ni mí, bàbá wa Samatul Wazir ní Biladi Yorùbá.
Ah, àánàkúmọ̀lá, ẹ bá ń kí bàbá o.
Wọ́n gbọ́ dáadáa.
Bàbá mi nu o, bàbá mi nu, ẹ bá ń kí wọn.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Àánàkúmọ̀lá sà, àánàkúmọ̀lá sà.
Ẹ kú ètò náà sà.
Ẹ ṣeun sà, àánàkúmọ̀lá sà, shukran lakum, ayakumullah sà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam sheikhana, ayakumullah sà, shukran lakum. Kí àwọn afáwà láti Ìwó, sábàbù program tí ń ṣe yìí ni pé ṣe mọ̀ káwọn yìí sáà ṣe Kírísítẹ́nì tó táwọn bá tiẹ̀ lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tí wọ́n ń ṣe yìí, Christmas yìí, Kírísítẹ́nì fúnra wọn sá lè sọ̀rọ̀ fúnra wọn. Láfi ní káwọn náà jáde, ẹ sọ kí ni ìtumọ̀ ọdún tẹ̀ ń ṣe, kí ni ìtumọ̀ ọdún tí ẹ̀ ń ṣe yìí, tá ẹ fi ń ṣe ń jẹ, tẹ́ ń pa màálù, tẹ́ ń ra kíni, kí ni ìtumọ̀ rẹ̀? Ibi táwa mọ̀ sí òun ló jẹ́ káwa mọ̀ báàkì ẹ̀ ìpìtọ̀ a lè jẹun wọn tá a bá tiẹ̀ lè jẹ lọ ṣọ́ọ̀ṣì, Al-Qur'an ní a lè jẹ oúnjẹ àwọn Kírísítẹ́nì, but à ń rí gbọ́ pé kì í ṣe ọdún bíbí ànábì Ìsá ní tẹ̀ ń ṣe. Àwọn sá lè sọ fúnra wọn àfihàn dà, ẹ̀yin náà fúnra yín tẹ́ jẹ́ Kírísítẹ́nì, ẹ̀yin ẹ sọ fúnra yín. A sì tún gbọ́ kí wọ́n ní àwọn gúrùpù kan nínú àwọn tó jẹ́ Kírísítẹ́nì náà pé wọ́n yé tún ṣe. Ìyẹn ò kàmíláyà láti gbọ́ náà, torí pé nínú àwa mùsùlùmí náà Àwa náà ń ṣe mọ́lúdì nàbí, àwọn kan wà lára wa ni wọ́n, àwọn náà ṣe, wọ́n ní àwọn ò lè pé àwọn yìí ṣe. So but tí ò jẹ́ kí àwọn titara wa ó ṣe mọ̀lúdì, òun ni kí wọ́n ń sọ yìí pé ànábì ò ṣe mọ̀lúdì ara rẹ̀, pé àwọn sọ̀hábà ò ṣe mọ̀lúdì fún ànábì, àwọn tábì wúnà wọn ò ṣe mọ̀lúdì fún ànábì, àwọn tábì tàbí náà wọn ò ṣe mọ̀lúdì fún ànábì, ní táwọn ń sọ nù. Bùdà ok, ó ti wá yàtọ̀ sí èyí tí wọ́n gbé ka orí Christmas nísìn pé kì í ṣe ọdún bíbí Ìsá rárá. Sọ pé kò sẹ́ni tó lè sọ pé èyí táwọn ń ṣe, wọn ò sọ pé kì í ṣe ọdún bíbí Ànábì Muhammad sallam, wọn ò lè sọ bẹ́ẹ̀, wọn ò lè sọ bẹ́ẹ̀. So but wọ́n sọ pé kì í ṣe ọdún bíbí Ànábì Ìsá, ìyẹn ní Jesus Christ náà tiẹ̀ ń ṣe rárá. Ok, síbẹ̀ wà ní àbí ẹ̀kọ́ àwa lè mọ̀ àfi ká rí nìkan lára wọn. So mo fi ní pé ẹ jẹ́ ká kúrò kan tẹ̀ síta kí. So ẹ̀rí kí mo post mọ̀hádọ́rà kan lónìí yìí, ìkànnì àwọn àfa wa ní mọ́sárì, ẹni tó jẹ́ ọ̀gá àwọn àfa ń bẹ̀, Ahmed Toyib. Fídíò yẹn tó mẹ́ta sí mẹ́rin tí mo ní lọ́wọ́, àwọn ọ̀rọ̀ inú rẹ̀ gbóná gbóná gan. Mo wá post kan bẹ̀, mo wá ń rí i pé mọ́kìbù tí àwa stand sí òun náà ni àwọn bàbá yìí wà. Ṣùgbọ́n nígbà tí mò ń wo fídíò yẹn lọ́wọ́ tá a ti post ẹ̀ náà ni oríṣiríṣi kọlù wa ń wọlé fún mi pé àwọn náà sọ pé ká jẹ ohun àwọn Kírísítẹ́nì ò pé kò dáa, àwọn náà àwọn ò dispute ẹ̀ pé kò dáa, ṣùgbọ́n táwọn ń sọ bẹ́ẹ̀ ni pé kì í ṣe ọdún bíbí Jésù ni wọ́n ń ṣe hafla rẹ̀ náà ń ṣe ọjọ́ náà ń ṣàjọ̀dún rẹ̀, kì í sọ ọdún bíbí Jésù. Tábà tiẹ̀ fẹ́ yí síbì kan níbẹ̀ náà ìpè ó dáa, kódà bó jẹ́ kíkẹ́ sọ̀rọ̀ nínú bíbí Jésù náà, ok, oúnjẹ tán kí fáwa oúnjẹ pé àwa gbọ́ oúnjẹ onígbò oúnjẹ pé Kírísítẹ́nì ló ṣe oúnjẹ ni, àwọn ò gbọ́ oúnjẹ ọdún lọ́wọ́ wọn, a sì gba oúnjẹ ọdún nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ wọn, a lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé e lórí pé ọ̀dà ọdún wo lẹ́ ń ṣe, ẹ̀yin bàbá wa nínú Olúwa. Mo kí ẹnjìníà Joseph lẹ́ẹ̀kan sí Sunday, Ọlọ́run jẹ́ àárín pẹ́ bó ṣe yẹ kéèyàn ṣe náà nì. So àwa ń sọpọ́ọ̀tì oúnjẹ jíjẹ wọn, ẹ̀sùn mọ̀ kí mo gbé jáde sámú ni kí n sọ ń kọ̀rọ̀. À ń sọpọ́ọ̀tì oúnjẹ jíjẹ wọn pé a lè jẹun wọn.
Bàbá mi, tí wọn bá pè wọlé. Hello?
Kí lẹ́yìn sà?
Tí wọn bá pè wọlé, àwọn Christian tí wọn bá pè wọlé máa pè wọlé. Ṣé rí níbí báyìí? Nígbà tí mo kọ́kọ́ ń gbé Vancouver, ẹni tó wà lọ́gbẹ̀ẹ́ mi, ilé ta tí mò ń gbé, Christian ni. Tó ti yé yín, èmi wá ṣe oúnjẹ, mo gbé lọ fún, mo fi Coke, mo fi everything sí. Ó ní à mo yẹ gbé dẹ́nu ọ̀nà, mo yẹ gbà kó gbá lọ́wọ́ mi, nítorí pé ó ní òun náà ń ṣe oúnjẹ yẹn nínú ilé. Tó ti yé yín, ebi ò pa wọ́n bí. Tó ti yé yín, ebi ò pa wọ́n níbi báyìí. Tó ti yé, akànfin ṣe ní ìpè humanity nílẹ̀ Yorùbá ni. Tí n bá pẹ̀ díyẹ, mo lè dájẹ́ tán nínú ilé fún ara mi. Tó ti yé yín, láláì má fún èèyàn kankan, èmi àti fámìlì mi lásán, ìyàwó àtàwọn ọmọ, àpá ìdíyẹ kan àjẹ tán fún ara wa nínú ilé. Humanity ni. Nígbà iléyá, mo ní ẹnìkan lábẹ́òkúta tó fẹ́ Christian ni, dọ̀là ó sì ń ṣe ní Abẹ́òkúta, ó máa pẹran iléyá ní pé màmá ẹ̀ ilé ẹ̀kínní ni òun wá gba Islam, ó gba Christianity, màmá ẹ̀ Muslim, bàbá ẹ̀ Muslim bọ̀ tó gba Christianity. Ó máa pẹran, ó máa gbé lọ sí Sábó, ó máa lọ ká fún àwọn afọ́jú, ó máa dí ọjọ́ máa jẹ́ ń bẹ̀ ní. Humanity lásọnù láfíríkà. Tó ti yẹ yín, tó máa sọ pé ó ń ṣe kí ni, yóò ń pa ẹdìyẹ. Ṣé nígbà tó ń pa ẹran léyà, ṣó pa ẹran léyà sórí ibì kan ni? Ṣé wọ́n máa ṣe bisimilá, wọ́n dẹ̀ máa dún ẹran léyà nílẹ̀ lẹ́yìn? Àwọn náà mùsùlùmí ni wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Tó ti yẹ yín, humanity nínú ìgbà tó bá fún wọn ní ará ilẹ̀ níbo ẹ tó bá fún lóúnjẹ, ó ní irú oúnjẹ yẹn lé, kò ní gbà lọ́wọ́ ẹ.
Tó ti yé yín, àwa là ń ṣojú pé because we ẹ mọ nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá náà, kí wọ́n pa ẹ kí ọmọdé ẹ kó máa jẹun, kí èmi wá pẹ̀ dìyẹ́ mi báyìí, kí n má lè fún nítorí ó jẹ́ mùsùlùmí. Humanity first in anything tá a bá ń ṣe láyé. Ẹ ti preach humanity gbà kẹ́ tó London. Tọ́ bá pa, tọ́ bá pa náà bá jẹ́ ajẹrẹjẹ wa, kò yàn sọ pé kinní kan ajẹdìyẹ wa. Ẹ tó máa sọ pé kò lè possible kó jẹ́ ilé yàrá máa ń gbogbo àjọ máa ṣe láyé àti ọdún ànábì àti ọjọ́ bíi ànábì, kò possible, kò possible.
Ṣe tẹ̀ rí humanity yẹn, humanity yẹn sà, ṣe rí humanity tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ibi yìí náà ti ń practice rẹ̀ jù. Wàláì, ìlú òyìnbó, kí n sọ kí ìlú òyìnbó, ibi tó wá jẹ́ kí ìlú òyìnbó, kódà asàkúlẹ̀ asàkúlẹ̀, wọn ò practice humanity tó nǹkan nílẹ̀ Lárúbáwá. Wàláì tàláì, wàláì, tí ẹnìkan bá sáwọ̀ ìlú yìí nísìn, tó lọ bá àwọn Yorùbá ìlú yìí pé òun ẹni tó wá fún refugee náà ń pè ní adúró, pétọ̀ wàhálà kan lé òun bọ̀ wá ni, kánjọ kan gbà òun láwọn ìlú èbó bíi London yìí, àbí Amẹ́ríkà, àbí Germany, àbí Russia, tó sábà wọn bí pé kánjọ kan gbà òun lẹ̀, tó bá ti rí tangible reason gbé fún wọn, wàhálà wọn ò fún un nílé ń bí. Wọn ò lè ṣe bẹ́ẹ̀ ní Saudi. Tó bá bímọ síbí, kẹ́ ẹ mọ humanity, torí mo ń tẹnu mọ́ kinní yẹn. Gbàtẹ́mi ti débi, mo ti rí lẹ́lẹ́ díẹ̀ nílùú òyìnbó yìí. Tó bá bímọ síbí nísìn, ọmọ bíi wọn á fún certificate ìlú yìí, àádọ́mọ bí. Tó bá bímọ síbí, ìlú yòówù tó bá ti wá, ilẹ̀ Yorùbá ni o, ilẹ̀ Yíbò ni o, ilẹ̀ Haúsá ni o, Tápà ni o, kíní kan ni o, ìlú yòówù tó bá ti wá ní Nàìjíríà àbí any country míì tó ti bí ọ síbí, àwọn ìlú òyìnbó yìí wọ́n ò fún un ní ìwé ọmọ ìlú. Tó bá bí ọ sí Saudi jù bẹ́ẹ̀ lọ, àbí Cairo, àbí ìlú Lárúbáwá míì, wọn ò ní fún ọ ní ìwé ọmọ ìlú ń bẹ̀ o. Wọ́n kàn lè fún ọ ní gàámà, wọ́n lè fún ọ ní gàámà kí n gbà ìgámà nìyẹn. Àwọn bíi àwọn ìlú òyìnbó yìí, àwọn fún ọ ní, wọ́n fún ọ ní ilé, wọ́n fún ọ nílé, wọ́n á tún máa fún ẹ lówó tó fi máa jẹun. Gbogbo ilẹ̀ Lárúbáwá ni mo sọ, n kò sí, kódà wọn tó lé ọ jáde ni. Mo sọ̀rọ̀ kan, mo ní tọ́lọ̀ kan òyìnbó, àlìjẹ́nà wọn lẹ́yìn ibi ẹ̀sìn Islam tí wọ́n kù sí yìí, àlìjẹ́nà òyìnbó, tí Ọlọ́run bá wó ìwà wọn, kò sẹ́ni tí ó wà àlìjẹ́nà tó wọn o, torí àwọn ni wọ́n dáa jù. Ní wọn ò níbi tí wọ́n kù sí o. But irú èyí tí mo sọ fún yín nísìn nípa ọ̀sàdúró yìí, refugee, àwọn ò fún ọ, wọ́n fún ọ ní ààyè, wọ́n fún ọ nílé, wọ́n sọ ọ́ dọ́mọ bí pé wàhálà kan lè bọ̀ wá ni. Tí wàhálà kan bá léèyàn wọ ìlú mi níbi ilẹ̀ àwọn Lárúbáwá, wọ́n lé ọ dànù ni. Ọ̀rọ̀ tó ṣòro sọ lọ̀rọ̀ yìí, bọ̀ tá a fẹ́ sọ ọ̀rọ̀ tó bá kó a fẹ́ sọ òdodo, kéèyàn sọ, kéèyàn sọ. Kò sí bó ṣe lè pẹ́ tó ń Saudi tó, wọn ò lè fún ọ ní kó dọ́mọ ìlú wọn o, o ò lè dọ́mọ ìlú wọn, o ò lè dọ́mọ ìlú wọn. Kódà àwọn ilẹ̀ Lárúbáwá kan tó wà tẹ́ pé tọ́mọ ìlú wọn lóbìnrin kan bá fẹ́ ọmọ ìlú míì, wọn ó sì yọ kó ọmọ ìlú wọn, kì í sọmọ ìlú àwọn mọ́, pé ó ti dọmọ ìlú báyìí. Bọ̀tọ́ ọmọ òyìnbó bá ọmọ òyìnbó níbí àbí ìlú òyìnbó míì tó bá fi lè fẹ́ ọmọ ìlú míì, wọ́n sì torí ọmọ tiwọn, wọ́n dẹ̀ sọ ọkọ ẹ̀ dọ́mọ ìlú wọn. Mo rò káwọn èèyàn gbọ́ mi dáadáa. Wọ́n á dẹ̀ sọ ọmọ ìlú onílùú dọmọ ìlú wọn nítorí pé ó ti fẹ́ ọmọ wọn. Ẹ̀rá dúró àwọn èèyàn tí tẹ́ pé níbí wọ́n á fẹ́ òyìnbó bí ni. Tó bá sì ti rí òyìnbó fẹ́ tó jẹ́ ọmọ ìlú bí, wọ́n á filẹ̀, wọ́n á ní ó ti fọ́mọ àwọn, wọ́n á fún un níwèé ìgbélú bí tí yóò dọmọ bí.
Humanity yẹn wọ́n kà sí bí ju gbogbo nǹkan lọ. Ìmọ̀ tó wá kọ́ wọn nírú ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀kọ́ Islam ni. Ẹ̀kọ́ Islam, ẹ̀kọ́ Islam ni. So ìyí tá à ń tẹnumọ́ ni pé ká ṣíwọ́ lè kanna, ká ṣe èékánná, ká ṣe èékánná lọ́rùn ẹ̀sìn míì, kí kálukú fúrì ká máa ṣe títí wọn, máa ṣe títí ẹnu lé rẹ, káwọn tó wá lè kọ́ níta kọ́ wọn pétọ́ báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ ṣe. Má criticize ẹ̀sìn ẹlẹ́sìn kankan, má dọ́dọ̀ wọn, fi wọ́n lẹ̀ kí kálukú ká tiẹ̀ lálàáfíà, ká tó lo àsìkò àláfíà díẹ̀, káwó bí yìí ń ṣe rí látijọ́ yìí. Pákáleke là ń lò, pákáleke, pákáleke, pákáleke là ń lò, pákáleke là ń lò, pákáleke ìjà kíníkan kíníkan. Ká lo ọ̀nà míì láti fi pè àwọn èèyàn sẹ́sìn tí èsì ọ̀nà pé tí yín ọ̀dà, èyí tẹ̀yìn ṣe yín ọ̀dà, à ní ká wọ́n sì wá sí bọ̀tá fẹ́ sọ. Kódà ọ̀rọ̀ míì ń bẹ tẹ́ pé ìdíwé ìbí yẹn bá ti gbé kalẹ̀ ni yóò sọ káwọn èèyàn gbà lọ́wọ́ yẹn, àbí yóò sọ pé a fẹ́ gbọ́rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ míì tí ìwà àtìyẹn lè jà sí, tó bá sọ, tó bá gbé kalẹ̀ in normal way, lọ́nà tí yóò gbà máa wọ ẹni lára, wàláhì, kódà yóò tún máa sọ pé o ṣeun. Bọ̀ ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ tó ń hámà, tó ń hálà fún, tó ń hálà fún, tó tún yẹpẹrẹ tó ń wà lórí ẹ̀, bí ìgbà tẹ́ pé èèyàn ń wájà ni, ò wérò sọ́kọ̀, ò ń lérò bọ́lẹ̀ nù. Ẹni tó bá ń wá èrò, ẹni tó bá ń pèrò sọ́kọ̀ kò ní máa sọ báwọn. Wàláhi summa billahi alladhi la ilaha illa huwa. Ah, Ọlọ́run, àwọn òyìnbó, ah, subhanallah, ah, ọ̀rọ̀ wọn lágbára wàláhi. Mo ṣẹ̀ṣẹ̀ wọlé láìpẹ́ yìí ni. Ah, ó lágbára. Wọ́n á tún máa invite yín, come, come, come. A tún jọ máa sọ̀rọ̀, a jọ òjòkó, a máa ṣe gbá, a máa sà. Èmi yóò sọ yìí pé tí n bá wí láwàní mi wá o, àwọn pé àwọn fẹ́ rí láwàní mi nìkan kí n sáwé, àwọn fẹ́ máa rí bí mo ṣe wà yìí, kí n proof bí mo ṣe jẹ́ láàrin àwọn, kí n má torí pé mo wà níbí kí n wá bọ́. Àwọn àjọ jókòó, a máa sọ̀rọ̀, èmi náà máa sọ òyìnbó tèmi náà gbọ́. Tó bá ti rún pọ̀, I don't hear, I can't hear you well. Repeat it, repeat it. Yóò repeat ẹ̀, yóò wá sọ nínú ẹ̀ tí gbàgbọ́. Ẹ wá ní, "Oh yes, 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 yes," pẹ̀lú láàánú lórí. Ṣe káwọn òyìnbó, mind your business ní gbogbo ilé wọn bí, but wọ́n ń rí mi, wọ́n máa "Hello, hello, hello." Ìgbà mi wọ́n á pè mí lórí fóònù, ń lọ bá wọn, àjọ máa sọ̀rọ̀ níta, àjọ máa ṣe fàájì pẹ̀lú wọn. Wọ́n kó èèyàn mọ́ra púpọ̀. Téèyàn bá jẹ́ ẹni tí kò máa ń pa ẹ̀sìn tí ń ṣe, tó bá wá bí, wàláhì, ó lè change sí ẹ̀sìn wọn, torí ìwà wọn yóò sọ̀yàn dọ̀rẹ́ wọn yányán. Wàláhì, ìwà wọn yóò sọ̀yàn dọ̀rẹ́ wọn yányán pátá. Ọlọ́run bá ń gbọ́. Mo ń lọ sí Birmingham, bẹ́ẹ̀ ni, inshallah, mo ń bọ̀ lọ́la, mo ń bọ̀ wá sí Birmingham lọ́la, Birmingham, Manchester, inshallah. Ẹ máa rí Nàìjíríà yẹn, bí mọ bí Ọlọ́run ṣe dá wa, wàláì, a sì lè pààrọ̀ ayé. Bá ti fẹ́ pààrọ̀ gan, àwa ti establish sọ́hún, kò sáyè, a lè pààrọ̀ ayé. Bá a sì pààrọ̀ ayé gan náà, sá pààrọ̀ ọdún tán ti bí wa ní. Kọ́lọ̀ mọ́sà bá wa ṣàánú àwọn olórí wa níbẹ̀ yẹn, kán fẹ́ràn wa. Wọn ò fẹ́ràn wa la fi ní wàhálà. Wàláì, wọn ò fẹ́ràn wa rárá rárá, wọn hate wa gan. Wọn kàn fi wá make ìgbésí ayé tiwọn ní dáadáa ni. Wọn ò fẹ́ràn wa rárá. Ẹ wo Emefiele, ibi tán ló kó wá ní. Ẹ wá dúró owó tí Emefiele kó. Ẹ wá dúró owó tí Emefiele kó. Ó tún egbe tẹ́ ń tọ́ Emefiele, wọ́n tún kéré sáwọn táwọn mi o. Bẹ́ẹ̀ ni mò ń enjoy yẹn o. Inshallah, mo ń bọ̀ wá síbẹ̀.
Aya Madinat, inshallah, Olùsànjọ, inshallah, mo ń bọ̀ wá. Ẹ máa retí wa níjọ́ Sunday ní Birmingham. Kò fẹ́ ibí gan-an, kò fẹ́ yàtọ̀ sí Nàìjíríà pẹ̀lú lílọ bíbọ̀ wá sí. Kò fẹ́ yàtọ̀ sí Nàìjíríà. Ẹ̀yin Christianity, ẹ̀yin la fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín o. A fẹ́ mọ kí ni ọdún tẹ̀ ń ṣe. Yín táwa mọ̀ pé ń ṣe fún òun làwa follow yín sí.
Salaam alaikum, afa.
Ẹ lẹ́sà, aleykum salam.
Ẹnu ẹ sọ nísìnyí, ẹni bí yóò yàtọ̀ sí Nàìjíríà ní 1980, ta ló ń rìn káàkiri gbogbo wọn ìlú nígbà tí ìlú wa dà?
Allahu Akbar.
Ta ló ń rìn káàkiri tó òtútù bíbá nígbà tí ìlú wa dà?
Wàláì.
Ẹ bá máa wọ London ní 1980, ẹ máa kàn ra ticket yín láti Nàìjíríà, ẹ máa book tẹ, wọ́n máa airport of entry náà ti máa stamp yín pé ẹ wọlé, ó tán. Tó ti yé yín, ìgbà tí ìlú wa ò dáa ló jẹ́ ká máa sá káàkiri gbogbo ibi tá a wà yìí náà. Òtútù pọ̀ jù wa tí ò dáa ni. Tí iná bá wà, tómi wà, security wà, ẹni tó fẹ́ lọ kankan tó wà òkè. Tó ti yé yín.
Wàláì.
Wọ́n kàn ẹgbẹ́ olùkọ́ máa ń wọ̀ ẹ̀mí tó bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Islam wá láti check wa, Kìrìsìtẹ́nì wá láti check àwọn gọ́ọ̀mẹ̀ntì ni. Ó jẹ́ pé kéèyàn kan lọ sínú House of Assembly ká fi Kúránì àti Bible kúra fún kó máa ṣe gbogbo owó wa kó. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, àwọn olùtẹ̀ wa yẹn ò lówó tó Nàìjíríà. Bí ìbáyìí ò lówó tó Nàìjíríà.
Wàláì. Wàláì, wọ́n sọ bẹ́ẹ̀.
Omi kò sí nǹkan kan.
Wàláì, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ wo bàbá Musa, ó dàárọ̀ jàre.
Ó dá ẹ sí gan sa. Ọlọ́run á jẹ́ ká rí i pé wọ́n sọ fún mi lálẹ́ yìí pé Nàìjíríà lówó ju bíi lọ. Nọ́mbà tí ẹ máa fi pè, 09117095844, nọ́mbà tó fi pè nu. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Àwa nìyẹn sà.
Ẹ má bínú o. Ṣé mọ̀, ẹ̀yin náà lẹ quote àwọn àdìsí ànábì kan fún wa.
Ṣé ti mọ tá a torí ẹ̀rí ká pè?
Ṣe bọ́rọ̀ oúnjẹ kérésì tí a tẹ̀ sí tá a ti jẹ lọ́wọ́ náà ni, àbí?
No, rárá, kì í sọ̀rọ̀ rẹ̀. Christian Christian ni mo fẹ́ kán pè.
Àwọn èèyàn tó
Christian ni mo fẹ́ kán pè. Mo ní kíkí àwọn Christian ni mo fẹ́ kán sọ kí ni ìtumọ̀ ọdún tá à ń ṣe yìí, tí wọ́n ń ṣe yìí, kí ni ìtumọ̀ rẹ̀? Christian ni ṣé Ṣé Christian ní?
Kí ni wọ́n á pè é? Mi ò ṣe Christian, Muslim ni mí.
Tọ, Christian ni mo nídìí. Èmi fẹ́ mú fact nínú nǹkan tẹ́mi gbọ́ ni mo fi ní kì í sọ̀rọ̀ jìdáàlì.
Sọ pé ó ti yé mi. Kí ni wọ́n rí sọ látìgbà tí wọ́n ti ń sọ̀rọ̀? Kí ni wọ́n pe ọdún táwọn? Kí ni wọ́n pe ọdún táwọn?
Ẹnìkan sọ yìí pé ọdún bíbí Jésù ni. Èmi sì gbọ́ pé kì í sọdún bíbí Jésù, pé àwọn kan lára àwọn Kírísítẹ́nì náà wọ́n ẹ̀ ṣe é. Èmi wá fẹ́ bi àwọn Kírísítẹ́nì gangan fúnra wọn pé kí lọ́dún tó ń ṣe yìí. Ibi tẹ́mi gbọ́ yé sí ni pé ọdún bíbí Jésù ni. So N ta torí ẹ̀ kì í ṣe ọ̀rọ̀.
Àwọn gan. Ẹ jẹ́ kí èmi náà bá yín dá sí, ẹ jẹ́ ká bá yín dá sí.
Bismillah.
Tẹ́rí question tẹ́ béèrè lọ́wọ́ wọn yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́? 80% wọn kò mọ̀. Àwọn tó dẹ̀ mọ̀, àwọn díẹ̀ tó mọ̀ nínú wọn, wọ́n mọ̀ pé kò ń ṣe ọdún bíbí Jésù. Wọ́n mọ̀ pé kò ń ṣe ọdún bíbí Jésù. Tẹ́yìn gan bá search fúnra yín lórí Google bẹ́ẹ̀ sì wà yẹn, ẹ gbọ́ ní tó máa pè nípìnlẹ̀ ọdún yẹn, history ọdún tí wọ́n ń ṣe yẹn, ẹ rí pé ó máa gbé wá pé history ọdún yẹn leléyìí o, ní ọdún tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ẹnìkan ó ń ṣe àwọn tó máa ń àwọn content creator yẹn ilẹ̀ nìyẹn, ó wá ń pe àwọn èèyàn kọ̀ọ̀kan, ń pe àwọn èèyàn tó rí lórí street pé, "Are you a Muslim or Christian?" Ẹlòmíì sọ pé Christian lòun, yóò ní kó ka bí verse méjì àbí mẹ́ta fóun nínú Bible.
Nínú gbogbo Christian bíi mẹ́fà méje tó pè, ẹnìkan kan, ẹnìkan péré ló lè sọ verse Bible, ló mọ̀ nípa, ló lè sọ verse Bible, ló lè kà á. Gbogbo wọn yòókù ò mọ̀. I'm Christian but I don't go to church. I'm Christian, I don't do this. I'm Christian but I don't know about Bible. Gbogbo mùsùlùmí tí wọ́n pè pátápátá, gbogbo mùsùlùmí yẹn ló lè ka nǹkan kan nu Quran, bóyá fati ni o, bóyá suratu kíláàsì ni o, gbogbo mùsùlùmí ló lè kà á. So tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé wọ́n mọ̀ nípa nǹkan tí wọ́n ń pè lẹ́sìn tí wọ́n ń ṣe gan. Wọ́n kàn ń bára wọn bẹ̀, wọ́n kàn ń ṣe, wọ́n kàn ń ṣe náà ni. So nǹkan tí wọ́n kàn ń ṣe tí wọ́n lè defend pé àwọn ń ṣe, tó dẹ̀ jẹ́ pé lára tó jára wọn gan, àwọn Christian ara wọn, wọn kì í ṣe. Ó kàn ń ṣe, òyìnbó kàn ń ṣe bíi culture, bíi wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe náà ni wọ́n ti ń ṣe. Majority wọ́n ti ń ṣe kò lè defend nǹkan tó ń ṣe. Wọ́n kàn á máa sọ fún yín pé humanity, humanity, ẹ̀sìn ló síwájú humanity o. Ẹ̀sìn gan ló kọ́ wa ní humanity. Ẹ̀sìn ibi láti mọ bó la ẹ̀sìn ló kọ́ wa bá ṣe dí pẹ̀lú àwọn èèyàn. Ìtẹ̀sìn wa sọ fún wa nìyẹn. So ẹni tó máa ń fẹ́ òdodo òun nìyí. Ẹni tẹ́ bá ródodo, ẹ máa gbà á. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ padà rí òdodo lórí ọ̀rọ̀ ilé.
Àti ẹ̀ máa rí lálẹ́ yìí.
Máa jẹ́ pé bá tó máa fi dọdún tí ń bọ̀ náà.
Àwọn kan ti send àwọn kíní kan sí mi tí mo mú sọ́wọ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ àwọn Christian gangan gan tí wọ́n ń sọdún wọn sẹ́yìn pé èmi àti nísìn mùsùlùmí ní sà, mùsùlùmí lèmi náà. Èmi àti yín ń tá a gọ́gù òun làwọ̀ sọ. Àwọn tó ń sọdún, kí lè ro yín tẹ́ fi ń sọdún yìí gangan? Èrò kí lẹ̀ ń fi ń sọdún? Ṣé Christmas náà ni? Ó dà, kí ni ń jẹ́ Christmas? Tí n bá ti rẹ́ nìkan tí n bá gbọ́dọ̀ dá, ok, ẹ mú fóònù lọ́wọ́ yín, ẹ tẹ Christmas níbẹ̀ yẹn. Ṣé ẹ gẹ́tì mi nísìn?
Wọ́n kà fún rẹ̀, wọ́n kà jáde fún wa.
Ẹ ká wá mọ ibi tá à ń lọ gangan. Èyí tèmi fẹ́ ṣe nù, èmi fẹ́ bias.
Ntẹ́ fẹ́ ṣe yẹn, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Ṣàwárí ẹlẹ́ẹ̀kejì ni pé sẹ́rí sẹ́gbọ́dà sẹ́rí ẹlẹ́ẹ̀kejì mbẹ̀ ni pé àwọn èèyàn wa tá a jọ jẹ́ mùsùlùmí kan náà, èyí tèmi ń bá wọn fà ni pé even tá a bá fẹ́ ṣàtúnṣe àwọn èèyàn kan tá a rí i pé ó kù díẹ̀ fún wọn, kì í ṣe attacking. Attacking kọ́.
Àwa sẹ́rí tẹ̀ ń sọ yẹn, àwa náà mọ̀ gbìyànjú, á mọ̀ gbìyànjú, á mọ̀ ṣe yẹn, ṣùgbọ́n ẹ mọ̀ rí wa bíi aláṣejù. Ṣẹ́ ń gbọ́? Èmi nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ program níjẹta, èmi àti ìlàjọ fa ọ̀rọ̀ tí ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ dẹ padà sọ pé ká má bínú pé Èmi ni, èmi ni, èmi ni.
Ṣé mufti Ṣé mufti? Mufti Manchester.
Mufti ni, mufti ni.
Manchester.
Ìlú òyìnbó ìlàwà náà, ẹ máa gbọ́, ìlú òyìnbó ìlàwà náà wà tẹ̀ ń gbọ́. Àjọ wà, ìlú àjọ wà ní England ni, ó ti yé yín. Ẹ̀yin wà London, èmi wà Manchester, ok?
Mo ń bọ̀ abẹ́ lọ́la.
Ẹ wá rí tẹ́ ń sọ, ẹ rí nǹkan tẹ́ ń sọ yẹn, ìṣe táwọn èèyàn máa ń ṣe, ẹ rí i pé a fẹ́ pín sígun méjì. Àwa kan claim alisu náà, àwọn kan claim mùsùlùmí. Ó ti yé yín pé mùsùlùmí làwọn, súnní làwọn. Ok, súnní ẹ̀rẹ́rẹ́ súnní tẹ bá pé súnní làwọn àbí sálàfí, ok, I accept yẹ. Ṣùgbọ́n ìṣe táwọn èèyàn máa ń ṣe, àwọn èèyàn gan ti di ẹ̀mí ara wọn bẹ́ẹ̀ tún wọn ṣe, wọn ní gbọ́ tuntun ṣe. Àìfẹ́ gbọ́ tuntun ṣe ló máa ń fa ọ̀rọ̀ tó le.
Ẹni tó bá fẹ́ tún yàn sí kò wá gbọ́dọ̀ sọ̀rọ̀ tó le. Anábì ò sọ̀rọ̀ tó le rí. Kò sí bẹ́ẹ̀ ni tẹ́ fẹ́ kọ́ nǹkan bá ṣe kú lórí tó, ẹ gbọ́dọ̀ torí ẹ̀ka ẹ fẹ́ fọ́ orí ẹ̀ fún.
Àní fọ́.
So ẹ mọ tolerance òun náà lèyàn náà fi máa ń gbàyàn sí pé ọ̀gá ni ẹ. Wọ́n làwọn ò tún fún yàn láwọ̀ ọdún pé ah ah náà ló fi jẹ́ pé gbogbo àwọn anábì Ọlọ́run kó tó di kí wọ́n sọ kí wọ́n ràn wọ́n ṣẹ́, wọ́n nìkan dẹran kán lè bá a test sùúrù wọn wò. Ẹran tẹ́ ti mú dé máìlì 2 tó tún wá pa àsẹ́yìn sẹ́yìn pé ẹ tún lọ gbé, ẹ tún lọ tóun nìkan gbé lẹ́yìn, ẹ tún lọ mú báwọn tó kù. So gbogbo ẹni tó fẹ́ tọ́yàn tó náà kò gbọdọ̀ máa abuse yàn, kò gbọdọ̀ máa attack yàn. Èmi, ẹ wo tẹ́mi ṣe wà yìí, mo fi Ọlọ́run búra, kódà kí n mọ̀ kí n tẹ́ ń sọ òdodo ni, tẹ́ ẹ bá ti bá mi sọ̀rọ̀ náà tí yóò da mi nígbà yín nìkan do worst, pé do your worst, ó dà yín ṣe.
Message Message ní kẹ́ ẹ máa wo, ẹ máa wo messenger.
Messenger náà kó wo ẹni tó fẹ́ deliver fún, kóun náà fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀. Ó kà ókè, ó dáa. Anabi Musa, wọ́n fẹ́ rántí Fáráò, wọ́n ní kó rọra bá sọ̀rọ̀ o, nítorí pé àmọ́ bóyá nítorí pé ó burú ni o, but ó dáa, àwọn tí anabi tiẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ kí wọn ò tiẹ̀ burú, tẹ́ kí ó kàn fi ìwà tó dáa mú wọn, àwọn tó ń kọ́. So ẹgbẹ́ ní táwọn kò fẹ́ èmi ńgbà kan, èmi náà máa ń yára sọ kíkíkíkíkí pọ̀. Nísìn èmi ò ṣe gbogbo yẹn mọ́ ní tèmi. Mo believe lórí pé kéwú tá a ké, a lè fi fàwọn èèyàn mọ̀ náà, ìwà ló lè mú wọn. Kéwú ó pọ̀ gan, kẹ́ ẹ tó lé ẹfẹ́nu bá kéwú láti ìbẹ̀rẹ̀ páálí dégbẹ̀yìn rẹ̀, ẹni tó ń gbọ́ yín gan yóò ti sú bọ̀. Ìwà short way lòun gbà, ìwà short way ni ó gbà, ìwọ ti mú ṣáájú kí kéwú tó mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ìwà náà fi ń mú yàn wọ ibi tí wọ́n fẹ́ wọ̀. Àwọn kan wà tẹ́ pé tí wọ́n fẹ́ mú wọn wọnú ẹgbẹ́kẹ́gbẹ́ nísìn, wọ́n á ṣe ara sí ẹ ní mọ̀kàtà tẹ̀lé wọn lọ, ẹ ní mọ̀kàtà tẹ̀lé wọn lọ. Bọ̀ kéèyàn ti ní àpẹẹrẹ pé ẹni yìí alárìnfín ni, àwọn tó máa ń ríyàn fín ni wọ́n, àwọn tó máa ń pe bàbá ẹgbẹ́ bàbá wọn ló kọ làwọn eléyìí. Kò sí ní tẹ́ ẹ lè tà, èmi ò ní rà. Kódà kó jẹ́ kí original ní ìní rà. Àwọn ní èmi ọlọ́mọdé ń fi kí wà lẹ́yìn tọrọ. Àwọn kan wà tẹ́ pé èmi máa bẹ lọ́rùn pé ọlọ́kùn má jẹ́ kọ́ máa mi máa kí ó bí lágbájá yìí o, torí kéwu náà lélẹ́yìí. Kéwu tí o bá ti lọ́wọ́ nínú kì í ṣe kéwu. Gbogbo ẹni tó bá fẹ́ pèèyàn sẹ́sìn ẹ́, kó rọ̀, kó kọ́kọ́ dàbí dìndìnrìn. Ó dà, ok, ṣé bá ṣe ń ṣe sí gbogbo ayé òun náà ń sáwọn ọmọ wọn lé?
Ẹ mọ tẹ́ ẹ máa ṣe, ẹ mọ tẹ́ ẹ máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ máa bá wa píìchì, ẹ máa bá wa píìchì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́nsìn yẹn pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá, bí bàbá wa tí bàbá Kamali ni wọ́n sọ bẹ́ẹ̀ pé ẹ̀yin àlìsùn náà ẹ ṣe wá jẹ́jẹ́.
Bàbá wa Bàbá wa àgbáyé ni.
Ẹ̀yin ẹ máa bá wa píìchì. Ẹ̀yin ẹ máa bá wa píìchì ọ̀rẹ́ àti àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bá wa píìchì yẹn.
Ó dà.
Ẹ̀yin ẹ máa bá wa píìchì yẹn.
Mo ti gbọ́.
Ẹ̀yin ẹ máa bá wa píìchì yẹn. Wá jẹ́jẹ́, ẹ ṣe wá jẹ́jẹ́, ẹ máa bá wa píìchì Tá a bá gbé wá ní gbígbóná, tá a bá gbé wá ní gbígbóná, ẹ̀yin ẹ gbà tútù.
Ó dà nísìn. Ó dà nísìn, ẹ máa gbọ́ Prógámù alẹ́ yìí nísìn tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní n tó bá dé.
Ẹ̀yin bá wa gbà. Ó ti yé mi.
Ó ní n tó bá prógámù yìí dé. Mo fẹ́ tọ́ bọ̀ kíní kan bẹ̀ yìí.
Ẹ̀tọ́ ẹ tó ṣe rí nǹkan tẹ́ fẹ́ tọ́ bọ̀, ẹ ayọ̀ǹda gbogbo ẹ tọ́ bọ̀.
Mo fẹ́ mọ.
Ẹ máa bá tó nǹkan kan ṣe. Ọ̀rọ̀ pé òyìnbó, gbogbo ẹni tí ó bá ti gbà fọ́nà fọlọ́run, wọ́n lè níwà, wọ́n lè ní nǹkan kan, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Gbogbo tọ́nà lòdì sí pátápátá gbé wọ́n ní ká máa ṣe. Ó ti yé yín. Gbogbo rìbá, gbogbo nǹkan tọ́nà ń pè ní ẹ̀ṣẹ̀ ńláńlá yẹn, rìbá nǹkan kan, gbogbo ẹ̀ wọ́n ní ká máa ṣe, gbogbo ẹ̀ wọ́n fẹ́ kéèyàn máa ṣe. Bó o bá fẹ́ ṣe gan, wọ́n fẹ́ fara ní ẹ̀kọ́ lọ tọrùn bọ́. Ó ti yé yín.
Tọ́
Àgbà lọ́wọ́ pé yìí náà.
ẹ̀yin ń gbà àárín wọn, èmi ò gbé àárín wọn. Ìtẹ̀mí ń rí nísìnyí lèmi ń sọ, ìtẹ̀mí ń rí.
Wọ́n ìṣe dáadáa, alábòsí ni wọn, wọ́n ìṣe yẹn dáadáa o. Tó ẹ bá sọ pé òyìnbó tó gbé kinní kan, ó ti yé yín. Àwa náà burú jù wọn lọ. Òfin ló káwọn náà lápapọ̀. Irú òfin tí wọ́n dẹ̀ ń lò yẹn, ìsàn náà ti fìgbà kan jẹ́ mùsùlùmí rí. Ó ti yé yín. Àìtẹ̀lé ànábì tó dégbẹ̀yìn náà ló padà sọ wọ́n dẹni òfò. Ó ti yé yín. Torí wà tí ń bẹ lára wọn, ẹ rí ẹ mọ̀ náà déédéé, àwọn déédéé tẹ̀yìn rí yẹn, déédéé tí Islam ní ká ṣe, ẹ rí pé ó wà lára wọn. Ẹ̀sìn kan ti gba, ẹ̀sìn kan ti fún wọn déédéé yẹn tẹ́lẹ̀. Ẹ̀sìn tó fún wọn déédéé yẹn, ìgbà tí wọ́n wá padà change kúrò lẹ́sìn yẹn sí ẹ̀sìn tí Ọlọ́run pè lẹ́sìn.
Hello. Ah, ẹ ti já mufti dànù o.
Gbọ́dọ̀ já. Ṣé rí àwa Yorùbá, especially Christian àti Mùsùlùmí Yorùbá, á lóòtítọ́. Ó mọ̀ pé máa yẹn ń sọ̀rọ̀ kan nísìnyí, ó ní gbogbo nǹkan tí wọ́n ní kán máa ṣe tọ́lọ́run ò fẹ́ làwọn òyìnbó ń ṣe. Ó ṣe padà sí Nàìjíríà, ó ṣe padà sí Nàìjíríà. Ẹ jẹ́ ká sọ reality, humanity ní ẹ̀sìn. Ẹ jẹ́ ká preach fún àwọn olórí wa. Nǹkan tí wọ́n fi ẹ̀sìn ṣe òun nìyẹn. Ẹ wo Saudi, tí o bá jí owó Saudi gbé, wọ́n á bẹ̀ orí ẹ̀ dànù ni. Títí yé, tí o bá jí owó wọn gbé bìbà, ẹ̀wọ̀n ló máa lọ. Owó tó jẹ́ kán fi túlùú ṣe, ọwọ́ àwọn olóṣèlú, both Christian, Muslim, òun ló wà.
Ẹ jẹ́ ká àwọn ẹ̀sìn tá a gbé lórí òun ni ò jẹ́ kí ìlú wa tẹ̀síwájú láti lè fi ọ̀rọ̀ wa láti lè fi bá wọn jà. Kẹ́ irú ẹ̀yin tó jẹ́ ẹlẹ́nu yìí tẹ́ ẹ lè máa sọ̀rọ̀ sí wọn. Tó ti yé yín, àìlè sòótọ́ ọ̀rọ̀ ló bo orílẹ̀-èdè wa jẹ́. Owó tí wọ́n ń kó wá sí gbogbo àwọn ìlú yìí, owó tó jẹ́ kó tún ìlú wa ṣe ni. Mùsùlùmí ń kó, Kìrìsìtẹ́nì kó, mùsùlùmí ń kó, Kìrìsìtẹ́nì ń kó. Mo pe Abẹ́òkúta bẹ́ẹ̀ ṣe tọrọ ọ̀tọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní wọn ò ní ná, gbogbo ọ̀nà ti bàjẹ́ tán. Ẹ jẹ́ ká sọ tètè ọ̀rọ̀. Àlè tó yí pé àwa bíbá à ń jẹ ìgbádùn àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn because wọ́n lóòótọ́, òun la ṣe wà ń bí. Nígbà tó lórí wa tó tán ní kó lọ ṣọ̀nà tó ṣọ̀nà tó kówó tó ń kó bọ̀ ní UK, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀ náà. Wọ́n ló stupid. Ẹ lọ wo iye Dubai. Dubai ò lówó tó wà. 1979, a máa ń yá owó, a máa ń fún ọgbẹ Dubai lówó ni. Ní 1979, King Fahd, Saudi Arabia, UCH hospital ló lò as a private hospital. Ẹ lọ wo bọ́n ṣe bà gbogbo ìlú jẹ́. Ẹ jẹ́ ká sọ tètò, ẹ má yẹ ká gbẹ́sìn lórí. Ẹ jẹ́ ká má bí ní kéèyàn máa ṣe mùsùlùmí. Mùsùlùmí ló bí mi lọ́mọ, mùsùlùmí náà sọ mí, èmi náà dẹ̀ jẹ́ Christian. Mo wo ẹ̀sìn méjèèjì wá, ẹ̀sìn ni wọ́n fi ń wù wá lójú ni ó lè ní wọ́n fowó ẹ̀sìn jà. Ẹ jẹ́ ká sọ ètò ọ̀rọ̀ jàre. Ẹ ká sọ tètò. Àárín nǹkan tó ń ṣẹlẹ̀ ń bì náà, àárín nǹkan tó ṣẹlẹ̀, òun jókòó sí Manchester, òun sọ pé ọ̀wọ́n kìíní ò ṣe máa lọlé, kò ṣe máa lọlé. Ẹ jẹ́ ká sọ tètò ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ń tẹ́lẹ̀ ká sọ, wọn fẹ́ rówó sanwó àwọn òṣìṣẹ́ mọ́ ní Nàìjíríà níbi tí wọ́n ti kó gbogbo owó ìlú jẹ. Mùsùlùmí, Báíbù la máa fi búra fún wọn, Quran la máa fi búra fún wọn, ádélé gbìmọ̀ aṣòfin wọn máa jó wa gbé. Ẹ jẹ́ ká sọ tètò. A lè sọ pé torí à ń enjoy gbogbo facility wọn bíbá, ká má lọ sọ, ká má lè sọ tètò. Ó lè ní gbogbo àwọn leader wa, mùsùlùmí àti Kìrìsìtẹ́nì náà fi ń kó wa lọ́bẹ̀ jẹ. Ẹ jẹ́ ká sọ tètò jàre.
Allahu Akbar, Allahu Akbar. Mufti Manchester, mo fẹ́ kán kulẹ̀ ní kébì náà tó gba ọ̀rọ̀ ni. Lóòótọ́, ẹ̀sìn ló kọ́ wa ní humanity, but humanity gangan làkọ́kọ́. Kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan. Tíyẹn bá lẹ́sìn tí ò bá níwà, wàláhì kò wà àlìjánnà, kò lè wà àlìjánnà Ọlọ́run. Gbogbo ẹni tó yàn wá jẹ, tó yan orí gbogbo orí àwọn èèyàn jẹ, àwọn èèyàn ti kún àlìkìyámọ̀ tí wọ́n yan orí wọn jẹ, tẹ́ pé n tó pa ẹlòmíì tí ò fi sí láyé mọ́, la ilaha illallah, kò tó 100,000, tó dẹ̀ lẹ́tọ̀ọ́ tó lẹ́tọ̀ọ́ tó 1 million lọ́wọ́ àwọn èèyàn kan tí wọn ò dẹ̀ fún, tẹ́mi rẹ̀ fi bọ́. Kẹ́ni kírú ẹni wọn máa expect pé òun wà àlìjánnà Ọlọ́run. Humanity, lóòótọ́ ẹ̀sìn ló kọ́ wa ní humanity, bá a ṣe wọ̀ sáwọn èèyàn, but n tó kọ́ wa wọn tá a bá wa lò náà, ẹ̀sìn yẹn ò ní gbé ọ wà àlìjánnà. Ẹ jẹ́ sáré bíi mufti náà ló tún gbé wọlé. Hello.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam sir.
Salamu alaikum, Sheikh Labib.
Wa alaikum salam sir.
Rasa láti US lè láti ń pè yín o.
Ẹ ǹlẹ́ sir.
Ìkan náà wọn ọmọ kéwìn kan ta ló olólùfẹ́ yín ṣá láti US ni.
Ọlọ́run jẹ́ mi yóò gùn sir.
Èmi mo sọ fún yín last week pé kẹ́ máa bọ̀ páànù eré tí US, kẹ́ máa bọ̀ New York, pé máa gbá yín lálejò.
Ọlọ́run ń bọ̀ sir.
Kọkànlọ́mọ náà tó sọ pé kẹ́yìn náà máa bọ̀, inshallah.
Kò wé inú.
Lórí nǹkan tí ẹ ń sọ, lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe pẹ̀lẹ́, á ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín sir.
Lọ́kùn oníṣẹ́ mi fún wa.
Àmín sir.
Àwa ń gbádùn yín o, wàláhì làzim, à ń gbádùn yín gan. Àmọ́ kan èmi fẹ́ fẹ́ yín nímọ̀ràn fara yín ni sà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, stress wà lójú yín gan, wàláhì.
Wallahi.
Stress wà lójú yín gan. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń jáde, ẹ máa dress warm, nítorí pé òtútù yẹn kò ń ṣọ̀rẹ́ ara o. Ẹ̀yin dẹ̀ rí ẹ sára, ẹ kì í sára bíbà tẹ́ ń pé ẹ wá ń bá aṣẹ, ẹ wá bá alálejò ni.
Wallahi.
Àwọn táyà báyìí a ti mọ bẹ́ẹ̀ ti ṣe rí. Sọ̀rọ̀ mi yìí, tẹ́ bá délé, ẹ mọ bára yín ṣe kù sí, wàláhì. Òtútù yẹn, inú egungun ló máa lọ ń sílẹ̀ sí.
Allahu Akbar. Ń sọ bẹ́ẹ̀.
Ọlọ́run bá mi ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín sir.
Á fún lọ́kàn balẹ̀.
Àmín sir.
Ọmọ kéwu àáfàá Aminu Tèmídire ni mí.
Allahu Akbar.
Alhaji Tèmídire, Aminu Tèmídire, tẹ́jọ́ pàdé nílọrin láìpẹ́ tó ń sí ìyàwó fún ọmọ wọn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́jọ́ pàdé lọ́dọ̀ ọlọ́ọ̀gì náà ní Kòròdú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kéwu wọn ni mí.
Allahu Akbar.
Yusuf, tó bá ti ní Yusuf, ọmọ kéwu wọn. Ọlọ́run bá mi ṣe ń pẹ̀lẹ́pẹ̀ kó ní ṣe mí, màá tún pè, màá sì nọ́mbà, màá pè yẹn, máa sọ létà.
Allahu Akbar. Ok sir.
Ṣẹ́gun sàlámù alẹ́.
Aleykum salaam sir.
Ọlọ́run bá mi dúró tì yín.
Ẹ ṣeun sir.
All right.
Ẹ ṣeun sir. Ẹ wo ọ̀rọ̀ tí àwọn aláàjì wa sọ fún wa nísìn. Mufti Manchester, àwọn fẹ́ sọ yìí pé àwọn ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ humanity ò sí humanity, bó tẹ̀sẹ̀ pé kì í sọ̀rọ̀ òun là ń sọ lálẹ́ yìí.
But humanity is the first, Mufti. Humanity is the first. Wallahi, níwájú Ọlọ́run, ẹni tí ò bá ní humanity, kò sí bó ṣe lè kírun tó, kò ní wà lìjẹ́ náà Ọlọ́run. Wallahi. Ah, wàlẹ̀ amalu sọ́ọ́lì yẹ̀rẹ̀fà wù ú ìbọ̀lá bẹ́ẹ̀ fi sí. Iṣẹ́ rere ní máa ń gbé ẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run. Ta là ń sìn? Ṣèbọ́ Ọlọ́run tí ó fún wa lájẹ́ náà là ń sìn? Ṣé ìrun tá ń kí, ṣé Ọlọ́run fẹ́ jẹ ni? Àwẹ̀ tá ń gbà, kí Ọlọ́run fi ṣe? Ájì tá ń lọ, kí Ọlọ́run fi ṣe? Tí ẹ bá lọ ájì jù bẹ́ẹ̀ lọ, tẹ́gẹ́ Kàábà ní ń sùn, tí ń bá ń wíkẹ́ẹ̀dì àwọn ọmọ èèyàn bí ẹgbẹ́ ẹ̀, wàláì kò ní wà lìjẹ́ náà lọ. Wàláì kò ní wà lìjẹ́ náà lọ. Téèyàn bá ń wíkẹ́ẹ̀dì àwọn èèyàn bí ẹgbẹ́ rẹ̀, wàláì kò ní wà lìjẹ́ náà lọ. Ọlọ́run. So mo gbádùn àwọn ọ̀rọ̀ tí Mufti sọ pẹ̀lú pé ẹ pé à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nípa pé kí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí kán yé mọ àtàkì àwọn ẹ̀sìn ẹlẹ́sìn. Ẹ fi kálukú lẹ̀, ẹ bá ẹ tẹ́ bá fẹ́ change èèyàn, ẹ change ẹ lọ́nà tí ó gbàgbọ́ sí yín lẹ́nu. Ẹ má àtàkì ẹ̀sìn kankan. Èmi ò nífẹ̀ẹ́ sí i ní tèmi. A lè sọ gbogbo ayé di mùsùlùmí tán, kò possible. Ànábì ò rí ṣe, ó ṣe tó ṣe mẹ́wọ́ lọ ni. So tábà tọ́lọ̀ ìtọ́lọ̀ bá ti kọ́ mọ́yàn, kò sí bẹ́ẹ̀ ṣe lè bá sọ tẹ́ẹ̀nì kó ṣe mí tí ó fi ṣe, yóò kàn máa rùn létí rẹ ni. Ọlọ́run ló mọ iye ẹni tí wọn ò píríṣì fún, wọn ò píríṣì kankan fún, ó kàn ó pé ẹ̀sìn yín ló wù mí, ó sì lọ ń ṣe. Wàláì tàláì, wàláì, ìwà sì pèèyàn sẹ́sìn ju kéwú gan lọ. Kéèyàn ní òun fẹ́ kí àdìsí kan, òun fẹ́ kí kùránì kan, yóò kí òun gbọ́n tó ń sọ yé bọ̀. Àwọn èèyàn tètè máa ń gbọ́ ìwà yé ju ìmọ̀ lọ. Tẹ́ ẹ bá hùwà síyàn gan, ìwà tó dáa, òun mò ń sọ nísìn, òun mò ń wí nísìn, ẹni tó sákò Nàìjíríà tó wá síbí, tó wá lọ bá wọn pítọ̀, ẹ jọ̀ọ́, ogun nílé òun bọ̀ láti Nàìjíríà, tó wá rí evidence kan gbé fún wọn, wọn ó sì fún un lé níbí. Ọ̀dà ẹja dán ògán Nàìjíríà, kẹ́nìkan sáwá láti bẹ́ẹ̀ bí Nìjẹ́ kó wá bá wa Nàìjíríà pé kánà kan fún wọn lé, bẹ́ẹ̀ àwọn fún Saudi tó jẹ́ ìlú ẹ̀sìn Saudi, wọn ò ní fún lé, wọn ò lé ní, wọn ò lé ní. Confam mo sọ fún yín, ìwọ dán wò, wọ́n kọ́ Saudi kó sọ pé o débẹ̀ pé kánà ń gbé kan ṣàánú rẹ̀ pé ogun lé ọbọ̀ láti Nàìjíríà ni. Tá bá hẹ́ ọ, àwọn gan wọn kọ́ lọ já ọ sí airport Murtala pé kí ló wá kàn pẹ̀lú rẹ̀. So yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má yìnyín kẹ́ni sèmí, ẹ má kàn dẹ́mu àwọn òyìnbó yẹn. Tí a bá sọ yìí pé ẹ bóyá ńgbà tí wọn ò lẹ́sìn, bẹ́ẹ̀ ni, ṣé àárí nínú àwọn tájọ́ ń sin lọ́hùn náà tẹ́ pé tájọ́ ń kírun tí ò lẹ́sìn, kò lẹ́sìn kò tún níwà, kò lẹ́sìn kò tún níwà. Ìgbà tèmi débí, èmi rí humanity lára àwọn òyìnbó yìí tó pọ̀ gan-an. Ní tèmi rí lèmi ń sọ, tí n bá thank God, ẹ̀yin mufti náà wà ń bí, èmi èyí sì gbé bí, èmi kàn ṣẹ̀ṣẹ̀ ẹ̀yìn wọ London, ẹ̀yìn wọ lóyìnbó rí, mo ń lọ àwọn ilẹ̀ Lárúbáwá o. Lẹ́yìn tí mo wá bí ń sìn, mo tún fẹ́ lọ ìlú mi kí n tẹ lọ wo káàkiri pé ṣé bákan náà lórí káàkiri. Àti kú òǹbí tá à ń lọ o, ẹ̀yin lẹ já wa síbi humanity o, bó humanity yẹn já sọ náà. Lápèjúwe nísìn, nígbà tí mo lọ sí rédíò kan láìpẹ́ yìí ní London yìí náà ni, ájì àyẹn ó bí mi láwọn ọ̀rọ̀ kan pé ṣé ta bá ń kírun lọ́wọ́ àbí ta bá fẹ́ kírun, pé ta bá fẹ́ kírun tí a wá rí pé ẹnìkan nǹkan ṣe àbí accident ṣẹlẹ̀, a wá rí pé àwọn yìí ìpé bóyá wọn è ṣe mùsùlùmí àbí mùsùlùmí dẹ̀ ni wọ́n gan, ṣé ká kírun wọn tán ni ká tó gbà wọ́n lẹ̀ nàbí báwo ni? Ẹ jẹ́ ká kọ́ gbà wọ́n lẹ̀ náà. Tá bá gbà wọ́n lẹ̀ tán, á ṣe wá kírun tó kí irun ó ní àsìkò ìtìyárí, ó ní àsìkò dọ̀rúrí. Humanity Is the first. Ìyẹn gan ni ó pe ẹni tẹ́ fẹ́ pè sẹ́sìn sẹ́sìn tí ó fi rí i pé, ah, ẹ̀sìn àwọn eléyìí dáa, ah, àwọn tán níwà báyìí, àwọn tán níwà báyìí, àwọn tán níwà báyìí. But àwọn èèyàn wa yìí, attacking, attacking, attacking ṣá. Kò sí ìbọ̀wọ̀ àgbàlagbà, kò sí ìbọ̀wọ̀ ẹnìkankan. Tí wọ́n fẹ́ báyàn sọ̀rọ̀, nǹkan téèyàn ò mọ̀, nǹkan téèyàn ò mọ̀ tí wọ́n fẹ́ bá sọ, ẹ lè bá sọ pẹ̀lú ọ̀nà ìkábùkù báyàn, kò ní gbọ́. Èmi ò ní gbọ́. Wàláhì, ó yà pa mí náà ni, ìyìn ní gbọ́. Ń sọ mọ́ pé ok, n tó sọ yẹn ó dà, èmi ò tẹ̀lé ọ. Ṣe tó wà sí màá wá ran sánmọ́ gan tẹ́ pé kọ́dà máa kọjá ìlà níbi nǹkan yẹn gan láti fi lójú tiẹ̀.